Sọ̀rọ̀ lórí social media, òun ló jẹ́ kí ẹlòmíì tó ní Android phone tí ò mọ ìwúlò ẹ̀, ẹlòmíì ní Android phone, kò mọ bó ṣe lè fi ṣẹ́gun ayé, kò mọ bó ṣe lè fi contribute nǹkan tó dáa. Ẹ má bínú, mo ní contribute, ẹ má bínú, contribute nǹkan tó dáa sí Nàìjíríà. Ẹlòmíì ní Android phone, kò mọ bó ṣe lè fi help ọmọlàkejì. Lóòótọ́ tìgbà tí social media yìí tó bẹ̀rẹ̀, tẹ́lòmíì lọ sórí social media tó wò nǹkan tó ṣẹlẹ̀ lówó pé, à jẹ́ kí èmi náà bẹ̀rẹ̀, ibì kan ni màá ti bẹ̀rẹ̀. Someone like me, ibì kan ni mo ti bẹ̀rẹ̀ náà. Mélòó mélòó àwọn èèyàn bẹ́ẹ̀ tí ó bá wá ń ṣe social media ni, bí àwọn ò bá ti pa wá tó ní Nàìjíríà, tí ò bá ń ṣe social media ni, irú Sultan of Sokoto á ti máa fi àtẹ́lẹwọ́ ní ọ̀fìfẹ́, á ti máa fi jẹ túwó, á ti máa ní kọ̀ ní kúnlẹ̀ kóhun jẹ túwó látẹ́lẹwọ́ ẹ̀. Ẹ mọ̀ wípé pẹ̀lú gbogbo ariwo tá à ń pa yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn royal father wa la fi social media la fi tú wọn nínú ìgbèkùn. Ẹ wo tí ọba mi bá lọ sọ́dọ̀ àwọn emir àwọn yìí, ó máa lọ kúnlẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá ti lè pariwo lẹ́ẹ̀kan báyìí, wọn ò tún jẹ́ lọ kúnlẹ̀ ìyàmọ́ o. Ìjọ wo lẹ ti rí Tìmí of Ẹdẹ kó tún lọ kúnlẹ̀? Ìjọ wo lẹ ti rí bàbá wa Olùtorí of Ìtorí kí wọ́n tún kúnlẹ̀ sọ́dọ̀ sí àtẹ́lẹsẹ̀ governor? Gbogbo àwọn ọba tí wọ́n ti ṣe àwọn mistakes yẹn tá a ti pariwo lórí social media, ṣẹ́rí wọn kí wọ́n tún ṣe mọ́? Wọn ò ṣe mọ́. Kẹ́ lè mọ bí Ọlọ́run ṣe fi social media, bó ṣe fi ràn wá lọ́wọ́ tó nínú ayé, tó fi ṣe ìmọ́lẹ̀ fún wa. Now ẹ wo Sultan of Sokoto 2020, ẹ wo ìtẹ̀jẹ̀sílẹ̀ bó ṣe pọ̀ tó. Òun ló jẹ́ kí Sunday kó dìde. Òun ló túbọ̀ jẹ́ kí èmi tí mo fi iṣẹ́ tí mo ṣe lórí social media sílẹ̀. Mi ò ń ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí, marriage counseling bí wí tí Yèyé Oge máa ń ṣe ni mò ń ṣe. Kí n ṣe marriage counseling, kí n dẹ̀ sọ true life story, kó wá sọ story ayé ẹ fún mi. Tó bá sọ fún mi, tó mọ̀ nǹkan tó fẹ́ ṣe, èmi á sọ fún ẹ pé yá, join mi lórí program ní yago báyìí. Story tó sọ fún mi yẹn, bó ṣe sọ fún mi ni mo ṣe máa wá narrate ẹ̀ fún gbogbo ayé. Màá ní káwọn èèyàn pè wọlé, irú nǹkan báyìí, ìmọ̀ràn wo lẹ lè gbẹ́ni tó ṣẹlẹ̀ sí, kí lẹ lè ní kẹ́ni yẹn kó ṣe? And people will call in. Ẹni tó lọ́rọ̀, he will be there watching me after the show. Á pè mí, á ní, "Ẹ ṣeun mà, mo ti mọ ohun tí mo máa ṣe. Àwọn tó ní kí n ṣe báyìí báyìí báyìí, nǹkan tó sọ yẹn ni màá ṣe. Àwọn tó ní báyìí ní kí n ṣe ṣe, nǹkan tó sọ yẹn ni màá ṣe." Mo mọye ìdílé tí mo ti fi social media mi tí mo ti fi tò bí mo ṣe jẹ́ ọmọ kékeré, which I'm proud of it. Mo mọye, kí ni mo pè é, ìdílé tí mo ti fi, kí ni, tí mo ti fi social media mi, platform mi. Mo bọ̀, ẹ má bínú o, mo fẹ́ block wèrè kan kó má lè comment mọ́. Mo ti block ẹ̀, wá kọ́ máa wò mí ní òní lè comment mọ́, because mi ò búyàn bí báyìí sí. So tó bá wẹ̀ lọ́wọ́ ẹ̀bọ̀, Ismaila ló pe rẹ̀, Ismaila Ibrahim. It shows that wípé lórí burúkú ọmọ Sẹ́ríkì, ọmọ Emir of Sokoto ni ẹ̀ṣọ́rẹ́ ní mo kó èpè dání wá ni. You come, you collect. Èpè ni tó bá ti kọ comment tí comment sí bíbá ilé ni máa fún ẹ lépè ní wa àti sọ má dẹ̀ ṣe fún ẹ lépè báyìí, máa fi tí bá ti fún ẹ lẹ́yọ̀ kan, máa fi mẹ́ta ránṣẹ́ sí Sokoto. Àní mo méde yé gan sẹ́, mo fẹ́ show ẹ̀yin Nigerian politicians ní wickedness mi. Condition ló ṣe mú crayfish mi bẹ́ẹ̀. Mo fẹ́ show yín kẹ́ mọ̀ pé mi ò nice. Mo fẹ́ jókòó sórí matter yín, kí n máa fi yín, kí n máa fún yín gbẹ. So ìwọ tó lọ bá ti yàjà wá fún mi mú this time around, máa fún ẹ. So ìwọ tó bá ti comment, tó bá ti bú mi, máa ṣe kí ni mo pè é? Tí bá ti fún ẹ lẹ́yọ̀ kan, máa fún Sultan of Sokoto ní bẹ́ẹ̀rẹ̀. Orí tí mo gbé fọ́tò ẹ̀ sí, mo bẹ́ẹ̀ ẹ lọ competition. Orí burúkú tó wà nínú ayé yíyẹ nígbà tí mo pariwo pé wọ́n pààyàn, tí mo gbé àwọn tó ń pa àpàkùpà tó ń ṣàṣàkúṣà wá ṣe bẹ́ẹ̀ lẹ́yìn yẹn, ohun tó mo yín tẹ́ ẹ̀ rí yẹn, lè lọ stop yẹn ní Nàìjíríà. Ẹ lè rí tí mo ṣe náà pé mo ń bú president yìí wípé òkú ayé ni. Ẹ lè rí yẹn náà. Ohun tó bá jẹ́ mo yín tẹ́ ẹ̀ rí ibi tí mo ti sọ fún yín wípé àyájáwé yẹn bí ń pa wọ́n, ẹ ṣàánú wọn tẹ́lẹ̀ rí yẹn, etí yín dẹ̀ di ẹ̀ gbọ́. Ẹ lè rí ibi tí mo ti sọ wípé olórí burúkú ayé àti ọ̀run apààyàn ní Sultan of Sokoto náà. Ẹ ní rí yẹn náà náà, 50-50 ni. Àbí mo parọ́ ni? Tí bá parọ́, ẹ bá kọ sí comment section, ẹ bá kọ sí comment tí bá parọ́. Èèyàn tí ò rí mi nígbà tó ń rùn wọ̀ mí, àkọlé rí mi nígbà tí mo ga pa, bó ṣe wà nìyẹn. So bá ṣe máa ṣe fún yín sí nìyẹn. Ṣẹlẹ̀ ya wèrè ni, ẹ ya wèrè tọ̀bọ̀. Èyí tá à ń sọ lọ kó tó di pé idiot yẹn wá, ó wá interrupt. Ẹ wo incident tó ṣẹlẹ̀, òun mo ṣe fi iṣẹ́ mi sílẹ̀ gbà yẹn tí mi ò ṣe ṣiṣẹ́ yẹn mọ́, tí mo fi wò pé no, èmi náà máa join Yorùbá Nation, ni mo fi change program mi wọnú Yorùbá Nation ní 2020. Ẹ wá wo 2020 yẹn, ẹ wá wo bí wọ́n ṣe pa àwọn èèyàn wa. Ẹ wo bí gbogbo àwọn tó wà ní diaspora, wọn ò lè sùn, wọn ò lè wo. Gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo wọn, inú wọn ò dùn. Ìtẹ̀jẹ̀sílẹ̀ yẹn ti pọ̀ jù. Àwọn wo ló ń ṣiṣẹ́ burúkú ìwọ́n? Làwọn Boko Haram ni. Ìgbà yẹn, a lot of people mọ̀ kan tó jẹ́ Sambisa Forest. Yí ẹ̀yẹ ni a lot of people mọ̀ pé ibì kan wà ní Nàìjíríà yẹn tó ń pè ní Sambisa Forest, tó jẹ́ pé àwọn Fúlàní ló ń gbé bẹ̀, àwọn Fúlàní apààyàn ló ń gbé bẹ̀, àwọn terrorist ni, àwọn Boko Haram ni.
During that period ní Gumi ló gbé òbítíbitì owó, ló gbé lọ fún àwọn terrorists, ló negotiate, ló gba owó lọ́wọ́ Federal Government of Nigeria, ló gbé lọ fún àwọn bandits. Evidence wà, ẹ Google ẹ̀, ó máa gbé síta. And that period ní Sultan of Sokoto bọ́ síta nígbà tá à ń pariwo pé kí ìjọba bá wa provide security láti fi òpin sí bí wọ́n ṣe pa àwọn èèyàn, ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀ jù, àwọn people yẹn ń pààyàn, àwọn Boko Haram pààyàn. Gumi bọ́ síta, video evidence wà lẹ̀ ò. Tẹ́ bá lórí ìyálà yá yín burúkú mọ́tò ọ̀rùn yín, èmi gan jẹ́ kó yẹ yín pé many many wèrè wà lẹ̀, evidence wà. Ohun tí mi ò bá lè defend, mi ò ní sọ. Video evidence wà. Gumi bọ́ síta. Gumi ní gbogbo àwọn kidnapper tó ń kidnap àwọn ọmọ ọlọ́mọ, tó lọ kidnap àwọn èèyàn ní school tí wọ́n gba owó, ó ní they are number one citizens of Nigeria. Ó ní they are not terrorists, they are just looking for what to eat. That is why they hide inside the bush. So who are the terrorists of Nigeria? Only those people calling out the federal government for protection. Only those are the criminal. Only because the country is okay. Ọdẹ ń pa àwọn èèyàn. The country is okay. Ó dẹ̀ gba òbítíbitì owó lọ́wọ́ federal government. Ó ń gbé lọ fún kidnapper. Ó wá fèsì gbogbo ayé, ó wá sọ fún wọn, orí Channels TV ló ti grant interview rẹ̀. Ó ní nǹkan tó fẹ́ jẹ lọ́wọ́. Ṣé wá túmọ̀ sí wípé irú àwọn ọmọ tó wá lọ ń jìyà ní Libya náà kọ́ lọ́ máa kidnap àwọn èèyàn, kọ́ sọ pé nǹkan táwọn fẹ́ jẹ làwọn wá? Ṣé irú Sultan of Sokoto ṣó máa fún wọn backup wípé fi wọ́n sílẹ̀, kó tó fẹ́ jẹ lọ́wọ́, àbí Gumi máa fún wọn ní backup? That same year tí Gumi fi àwọn terrorists tó fi gba òbítíbitì owó pẹ̀lú àwọn Miyetti Allah, Miyetti Allah jókòó round the table with Federal Government of Nigeria, wọ́n jọ negotiate sí 120 billion. Ó wà lórí Google. Tẹ bá ní wọ́n ní Lady K pa, á gbé gbogbo ẹ̀ síta fún yín. Àwọn Miyetti Allah pẹ̀lú Ọ̀ṣínbàjò àti Buhari, wọ́n jókòó round the table, round the table, wọ́n request fún 120 million wípé tí Nigerian government bá ti lè billion, pé tó bá ti lè san 120 billion, ìkọ́ máa kidnap, kọ́ máa pàwọn èèyàn, ó máa reduce. Ẹ̀ẹ́dẹ̀ bọ́ǹbù wọn dànù mọ́ bẹ́ẹ̀ pé ẹja wèrè ni. Kí ni Buhari àti Ọ̀ṣínbàjò sọ? Wọ́n ní kó gba 100 billion. Is on net, go and Google it. Wọ́n fi 100 billion tí wọn ò lè fi túlù ṣe, tí wọn ò lè fi generate electricity sílùú, tí wọn ò lè fi sponsor àwọn kí ló ti pè security, wọn ò lè fi make sure wípé wọ́n tiẹ̀ fi ṣe kọ́kọ́ sílùú kí ìlú wà òkè. 100 billion is a lot of money. Wọ́n fi negotiate pẹ̀lú àwọn Miyetti Allah, and Miyetti Allah reject that money. After that meeting, Gumi tún grant another interview. Gumi ní láti máa sọ fún federal government wípé these people are requesting for money. If you refuse to pay them the money, nǹkan tó ju yín bá ti rí ní Nàìjíríà, tẹ faramọ́. Kí ni wọ́n ṣe fún Gumi? Kò ní dá fún yín, kò ní dá fáwọn tó rán yín níṣẹ́. Àti Gumi, àti Buhari, àti Tinubu, àti Sultan of Sokoto, orí burúkú lẹ máa ṣe gbẹ̀yìn ayé yín. Ẹ ṣàgbọ́ngbà tá à ń pariwo security, ẹ pé ẹ lè gbélé náà tí mò ń sọ yìí, kẹ́yà kò wé elépo sétí. Ẹ má jẹ́ képe yẹn dùn yìí, ṣùgbọ́n máa mọ yín, á mọ yín látàrí báyìí, tipẹ́tipẹ́ ló máa mọ yín. Ẹni ó ní láti máa sọ pé kó lọ fún wọn ní owó tí wọ́n request. Fídíò wà wípé ọ̀hẹ́ sẹ́ni tí bá ṣẹlẹ̀, òun ò ní sọ sí. Ah, hello grandma, mo wà lórí ètò máa o, mo wà lórí ètò máa mi. Yes ma, ó dà ma. Ok, mo ń gbọ́ yín mà.
Ọmọ kan fẹ́ dé láti kìíní.
Bẹ́ẹ̀ ni mà.
Mo ní mo bóyá gbà mo ní ₦10 $10 kan lọ́wọ́ ngbà send ẹ̀ sí ẹ.
Màámi, a ti rí owó tí a fẹ́ fi mú wálé pé, ṣùgbọ́n mo wá ní àwọn tó bá ṣì wù láti fún ní owó, kí wọ́n fún ní owó yẹn. So tó bá ti dé, à á lè fún lówó yẹn kó fi tọ́jú ara rẹ̀, kó dẹ̀ fi bẹ̀rẹ̀ iṣẹ́, kó má di ohun tó máa lọ máa ṣaṣẹ́wó. So tó bá ṣì wù yín láti fún mà.
Àwọn fún mi ní $20 náà ni mo ní kí n fún yín $10 bẹ́ẹ̀.
Ẹ ṣé màmí, tí bá ti ṣe tán, màá pè yín mà. Ẹ ṣé gan ni, ẹ ṣé mà.
Màá ní kí ìyàwó mi bá mi ṣe, màá lórí account ẹ̀ bá ta account number ẹ bá wà lọ́rẹ̀.
Ok.
Á send ẹ̀ sí ẹ.
Ok mà, ẹ ṣé gan ni.
Ó lè má ti send dọ́là síbẹ̀ yẹn.
Yes, kò sí wàhálà màmí, kò sí wàhálà. Kó send ẹ̀ ní náírà, náírà náà la máa kó fún un. Ẹ ṣé mà, ẹ ṣé màmí.
Ẹ kú iṣẹ́ rẹ̀.
Yes ma.
Ilẹ̀ yá mi.
Yes ma. Mo rí comment ìyá mi alálùbáríkà kan bíbáyìí. Comment yẹn, mi ò fẹ́ kó sá lọ, mo ṣe ń try láti tètè tún gbé grandma kúrò lórí kọ́. Ah, mo rí picture wọn fírì àti orúkọ wọn. Màámi Ọmọwùmí Lawal, I saw it. Àbójú mi rí double ni. I saw it now. Ẹ má bínú, mi ò gbọ́dọ̀ rí màámi kí n má kí wọn, ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni o. Jésù, comment yẹn ti lọ, wàhálà ìmọ̀ wá jáde. Ah ah, àbọ̀ delete ni, it's not possible.
Wọn lè comment kan. Ah, mo ti rí màámi alálùbáríkà, ìyá dáadáa, Ọlọ́wà jẹ́ kí n rí yín pẹ́. Yéè, àwọn ọmọ Yorùbá ògidì, dìde kágbára wa àti orílẹ̀-èdè wa sílẹ̀. Àwọn olórí burúkú, kágbára wa àti orílẹ̀-èdè wa sílẹ̀. Àwọn olórí burúkú somebody. Bẹ́ẹ̀ ni o, kágbára wa lọ́wọ́ àwọn olórí burúkú somebody. Màmí, ẹ jẹ́ bá mi ṣó love fún ìyá alálùbáríkà, ìyá àdùnnú, Dr. Mọ́wùmí Lawal. Màmá yìí ṣiṣẹ́ ribiribi. Ah, tẹ́ bá rí tí mò ń gbé program àwọn èèyàn lọ́tún lọ́sì lórí YouTube mi, màámi ni wọ́n ṣe program tó ń ṣe ni. Ẹ bá mi ṣàdúrà fún wọn, kọ́ ló ń jọ kó túbọ̀ jẹ́ kó jẹ wọn mọ́ pẹ́, kọ́ ló ń jẹ́ kó jẹ wọn mọ́ pẹ́. Omi ara, iṣan ara, egungun ara, ẹ̀jẹ̀ ara wọn, kó má gbàbọ̀dẹ̀ àìsàn, kó má gbàbọ̀dẹ̀ ìdààmú, kó má gbàbọ̀dẹ̀ wàhálà fún wọn, kó má dẹrù àrùká fọ́mọ lọ́jọ́ alẹ́. Ẹ bá ṣàdúrà fún wọn. Gbogbo ẹni tó fẹ́ dàgbà tó wà ń bí, ẹ jọ̀ọ́, ojú òní tì yín. Abiamọ ni màmá ẹ, abiamọ ni wọn. Ẹ ṣé gan ni ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ mà. Náà ká wá continue. Gumi ní láti sọ wípé tí wọn ò bá lọ sanwó yẹn fún wọn, anything tó bá ṣẹlẹ̀, that was 2020, that same year, pé anything tó bá ṣẹlẹ̀ kò kàn òun mọ́. Òun ni Buhari tún fi gbé owó àti Ọ̀ṣínbàjò tí wọ́n tún gbé owó fún Gumi. Gumi dẹ̀ gbé owó yẹn, cash ló gbé lọ fún wọn. Cash ni Gumi gbé owó lọ fún Boko Haram. Gbogbo wa la fojú rẹ̀ lọ sórí Google, ẹ kàn type Gumi pẹ̀lú Boko Haram, Boko Haram ní ká fi sí ọ, Boko Haram versus Gumi, ó máa gbé picture wọn wá gbàràgàdà báyìí ni. Ó dẹ̀ tún kó DSS tó sọ èmi aláàbọ̀ ara, ó kó wọn dání lọ síbẹ̀, wọ́n jọ lọ. Ẹ máa rí picture àwọn náà bẹ̀. Àwọn DSS dẹ̀ láwọn wẹ́ni tó ń bàlú jẹ́. Gumi mú yín lẹ́yìn láti lè lọ, láti lè ṣe kíni, láti lè lọ gbé owó ransom fún kidnapper, fún Boko Haram. Ẹ̀ẹ́dẹ̀ rí àwọn Boko Haram yẹn mú, ṣùgbọ́n ẹ lè wá sílé Sunday Igboho, ẹ lè pàdògún àtàfà kẹjẹ òkú wọn tó wọ́n dà ìpẹ́ ti jẹ́. That same year, that same year náà ni Sultan of Sokoto tún wá bọ́ síta, tó wá sọ fún yín wípé you fight Almighty Allah when you fight Boko Haram. Ẹ wo àti 2020 yẹn, ibi tẹ́ máa ti mọ̀ wípé ibi tí àwa Yorùbá ti jókòó tó jẹ́ pé party party là ń ṣe, ìnáwó ìnáwó là ń ṣe, ẹjọ́ wẹ́wẹ́ là ń tò, ìjà là ń bára wa jà, ọ̀tẹ̀ là ń dì, ipò là ń wá, àjùlọ là ń wá. Fúlàní ò sinmi mission burúkú títí wọn, wọn ò sinmi mission burúkú. This same Sultan of Sokoto, ó wá wọ pé gbogbo plans burúkú táwọn ní, kí ni ohun tí ò tí ì jẹ́ káwọn rọ́nà lọ? Social media ni, social media ni. Ẹ lọ sórí YouTube, ẹ máa rí news ń bẹ̀. Bá ṣe ń pariwo, bá ṣe ń ké lóhùn rárá, bá ṣe ń fẹ̀ fún. Mo fẹ́ connect fídíò Sultan of Sokoto ni ò ká túbọ̀ yẹn náà. Tá a ṣe bá ṣe ń pariwo Boko Haram do this, Boko Haram do that, tá à ń fojoojúmọ́ fẹ̀ fún, tá à ń fojoojúmọ́ fẹ̀ fún, tá à ń fojoojúmọ́ ké gbàjarìrì, tá à sinmi, à jẹ́ kó sú wa, à jẹ́ kó rẹ̀ wá. Sultan of Sokoto wá wò wípé kí ni next thing sí ibi tẹ́ máa ti mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá Tinubu ọmọ wa ní ayé yín rèé lóde yìí. Mi ò ní ṣépè fún ẹ̀yin yẹn, àìmọ̀kànmọ̀kàn ló ń ṣe yín. Ọmọ yín tí ò lè wá bí ó ṣe máa gbà yín kúrò nínú ìgbèkùn, ọmọ yín tó fojoojúmọ́ sọ yín sínú ìyà. According to mo rí fídíò tí ọmọ Tinubu ṣe láàárọ̀ yìí sí, I saw the video, which I'm still going to talk about it, but not on this program. Máa ṣe program yẹn separate ni. Ó ní bàbá òun ti kú, ó ní wọ́n dẹ̀ parọ́ fún yín. And before she can come outside, kí Justice Adétọ́ tó wá sọ ọ̀rọ̀ yẹn, ó ní tẹ́ bá parọ́ fún gbogbo èèyàn, ẹ má parọ́ fún òun. Ṣé ẹ ti gbàgbé ni wípé ìyàwó APC lòun, òun mọ bó ṣe ń lọ nílé àwọn tẹ́lẹ̀ máa parọ́ fún lẹ̀ parọ́ fún. And mind you people, 2 weeks ago, and I don't even think it's up to 2 weeks, lady bọ́ síta, ó ṣe fídíò. Ẹ bá mi pín ètò yìí, àwọn ọmọ Yorùbá tàtà awareness ní káwọn àṣebáṣe máa gbára wa. Lady bọ́ síta, ó ṣe fídíò, ó ní wọ́n ní bàbá òun lọ ṣe meeting ní France. Ó ní bàbá ńlá ara bàbá òyà àdẹ tí anybody kó wá tako ẹ̀ àti anybody àtijọ́ tó dẹ̀ ti sọ pé ara bàbá òyà àti gbọ́ wípé bàbá ti give a speech lẹ́yìn tí lady yẹn ṣe fídíò yẹn, àti gbọ́ anything. Ẹ má sì gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ má kó ọ̀rọ̀ Olúwa wí dànù, èmi ò ní bá yín kó dànù wípé kọ́dún ìtún parí ni ẹ̀rọ ńlá kan máa sọnù. Bóyá bàbá ti wá sọnù, because when I saw a video this morning, ohun tó ń ṣe èmi pẹ̀lú bànújẹ́ owó kò tiẹ̀ jẹ́ kí n lè sáré ni mo fẹ́ sáré fi ṣe program pé tó kí ni tó ń já wa sí. Tó bá jẹ́ tòótọ́ ni bàbá ti kú, ẹ jẹ́ àtètè mọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ wá sinmi lórí ayé bàbá Tinubu, kẹ́ lè tètè mọ̀ wípé omi ti tán lẹ́yìn ẹja yín finally báyìí. Ká wá wo bí tẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín gbà, inú odó tẹ fẹ́ da ọ̀run lásì.
But I'm not in mood this morning, and I'm still going to talk about that video. Má ṣe analyze it. Adétòwú bọ́ síta, ó lára bàbá òyà ẹ̀dẹ̀ ń parọ́ fún àwọn èèyàn pé bàbá lọ fún treatment látijọ́ yẹn títí di ìsìn àti kí bàbá wa give speech ẹyọ kan. Ó tún wá ṣe ìmí láàárọ̀ yìí. Ó ní kí lòun gbọ́ tẹ̀ sọ. Ó dà pé pa bàbá bọ́ síta wá sọ̀rọ̀. Ó ní kí lòun gbọ́ tó sọ, ó dárúkọ ẹ̀. Ó ní ṣé bàbá tó ti kú àbí tèwò? Ó ní kí lè parọ́ fún, kí lè pákéjì, ó lè jẹ́ tètè gbé wá sílé. Ṣé sì mọ̀ wípé wọ́n ní lówe lówe la máa ń lòlò àgídìgbò, ọlọ́gbọ́n ló yọ ọ̀mọ̀ràn ló mọ̀. Èmi ò ní bàbá ti kú o, kẹ́ mọ̀ tún máa fi yẹn pariwo pé ó blackmail bàbá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ní mo blackmail ẹ̀, mo blackmail ẹ̀ nìyẹn. Ṣe bó etí yín di, ojú yín fọ́, orí yín burú nígbà tí mo lọ ń pàwọn èèyàn tẹ́ ẹ̀ ní kankan ṣe sí yẹn. So ohun tó bá wù yín kẹ́ sọ, mi ò sá, mi ò fọ́, lákọ ni mo wà. Ẹ wá wo Sultan, wọ́n ti mọ̀ pé social media la fi ń tú àṣírí àwọn, la fi expose àwọn. Ó wá tún wá bọ́ta nísìn, Sultan of Sokoto wá sọ fún gbogbo ayé wípé gbogbo àwọn tó wà lórí social media, tí wọ́n ń lo social media yẹn, they are all terrorists. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹnu ẹ̀ la máa ti gbọ́. Ó yẹ kí n gbé fídíò yẹn sí ojú screen ní kẹ́ máa wò ó, but àwọn tó wà ní TikTok wọn ò ní rí. Ẹ̀yin tí TikTok, mo fẹ́lẹ́dùmarè bẹ̀yìn, ẹ bá mi double tap. Ẹ jẹ́ ká sáré gbọ́ ọ̀rọ̀ látẹnu Sultan of Sokoto ní ibi tó ká Sultan of Sokoto lára dé. Ọmọ Yorùbá, ẹ wake up. Yorùbá nation, ẹ má sùn, ẹ jí. First time tí Sultan of Sokoto máa dúró tó máa ṣe fídíò 26 minutes. Sultan of Sokoto ṣe fídíò, ó pọ̀ jù, á lò 5 minutes, 3 minutes. Mi ò rò bó tí ì ṣe fídíò 8 minutes gan rí, but níbi tí eléyìí ká lára dé, ibi tẹ́ máa ti mọ̀ wípé àṣírí wọn ò bò, Ọlọ́run tú àṣírí wọn. Àwọn ibi tẹ́ máa ti mọ̀ wípé àwọn people yìí ní plan láti ṣe nǹkan burúkú fún ìran Yorùbá, Sultan of Sokoto wá dìde dúró, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò, ó wá ń sọ̀rọ̀ wípé àwọn tó wà lórí social media, kí wọ́n lọ kó wọn, they are terrorists. Ó wá ṣe 26 minute video. Nígbà tí Sultan of Sokoto bá pè mí tí mo jòkó yìí, tó bá pè mí ní terrorist, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ bá mi pe àwọn eléyìí? Fídíò yìí, ẹ ṣáà bá mi manage bó bá ṣe gbà, bó bá ṣe gbà, ẹ bá manage. Gbogbo àwọn obìnrin tẹ́ ẹ̀ wò tó lo ìjáàbù, gbogbo wọn ló gbébọn dání. Ṣe rí dáadáa báyìí? Kí lẹ̀ wò yìí? Ìbọn AK-47 tí ọkùnrin ò lè yìn. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ má bínú. Oh, thank you so much. Ẹni tó bá mi share program, èèyàn kan ṣoṣo share sọ́nà 10. Thank you. Kí lẹ̀ ń wò yẹ yìí tá ẹ̀ wò mí? Ẹ jẹ́ kí n rí comment kí lè mọ̀ pé ẹ̀ ń rí. Nígbà tí Sultan of Sokoto bá sọ wípé àwa ta wà lórí social media àtàwọn tó jẹ́ wípé social media ló fi wá ohun tó máa jẹ, tó máa mú, ẹ lọ wọ àwọn youth of nowadays, kò síṣẹ́, kò sí kankan, social media, TikTok ni wọ́n fi jẹ. Kì í ṣe pé wọ́n lazy, wọ́n ti kàwé, wọn ò ríṣẹ́, wọ́n kọ́ṣẹ́, wọn ò gbowó fi establish ara wọn. Gbogbo nǹkan pàbó ló já sí fún wọn, gbogbo nǹkan pàbó ló já sí. TikTok ni wọ́n fi múnú àwọn ẹlòmíì dùn. Àwọn ẹlòmíì tí Nàìjíríà, ogun Nàìjíríà tó ti mú depression bá ayé wọn, ogun Nàìjíríà, ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́lòmíì ní Nàìjíríà, ó ti jẹ́ kó wà depressed. Depression ti wà lára àwọn ẹlòmíì. Ẹlòmíì wà nílùú òyìnbó, bùkátà táwọn ẹbí ẹ̀ tó wà nílé tí wọ́n kó sí ní àyà, ó ti ṣe kíni, ó ti jẹ́ kó ní kó wà depressed, kò wà òkè mọ́, kò gbádùn mọ́, ó kàn wà nílùú òyìnbó bí aláìsí ni. TikTok ló ti máa rí comedy wò, TikTok ló ti máa rẹ́rìn-ín. TikTok yẹn wá láwọn youth tó dáwúnú wọn dùn, àwọn mothers, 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 àwọn single, single, single mother míì, orí TikTok ló ti ń tajà tó fi ń fìdí àwọn ọmọ ẹ̀, tí wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ nípa ìrírí ayé, wọ́n máa sọ̀rọ̀ nípa nǹkan tó lọ nílùú, wọ́n máa fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá wa kọ́ síbẹ̀ kiri. Òun ló fi ń ṣe kíni, ló fi ń jíròrò, ló tún fi múnú ara wọn dùn, tó dẹ̀ máa ṣe kíni, tó máa rí tọ́rọ́ kọ́bọ̀ wọn. Kí Sultan of Sokoto wá sọ wípé gbogbo àwọn tó wà lórí TikTok yẹn, terrorist ni wọ́n. Ẹ jọ, fídíò tí mo fi wọ̀nyí sí tẹ̀rí, èyí tẹ́ wà Facebook àti YouTube, àwọn tó wà nínú ibẹ̀ yẹn, nínú fídíò yẹn, kí ni kí Sultan of Sokoto pè wọ́n o? Gbogbo àwọn obìnrin yẹn, kí n fi ẹnu sọ́fẹ̀ yìí tẹ́ wà lórí TikTok, gbogbo àwọn obìnrin yẹn, they are more than 10, wọ́n lo hijab, gbogbo wọn dẹ̀ gbé AK-47 sọ́wọ́ with action. Kí làwọn yẹn? Another video tún ní ẹ tún àwọn eléyìí kí lẹ́ni tó
On tura naki Tinubu.
Tí wọ́n gbà. Kí ni Sultan of Sokoto tó ní ẹ̀ ti burú bí eégún tí léwèrè, kí ló fẹ́ pe àwọn eléyìí?
Another video ká tún show bíbá yìí tẹ̀wá TikTok, àwọn boys kidnapper Fúlàní yẹn, òbítíbitì owó wọ́n dẹ̀ display ní ẹ̀ báyìí, wọ́n dẹ̀ tún tọ kámẹ́rà sí. Kí ni kọ́ pàmò yẹn? Sultan of Sokoto, olòṣì ẹ̀dá. Kí ni kọ́ pé gbogbo àwọn eléyìí nígbà tẹ́ bá làwọn tẹ wà lórí social media, àwa ni kidnapper, terrorist? Ibi tẹ́ máa ti mọ̀ wípé number one godfather àwọn terrorist, òun ni Sultan of Sokoto. Òun ni number one godfather wọn. Sultan of Sokoto is their godfather. Tó ẹ bá fẹ́ mú godfather àwọn Boko Haram terrorist, ẹ lọ mú Sultan of Sokoto, ẹ fi ṣe number one. Ẹ kọ́ tí ẹ kẹjọ sí wọn, ẹ kọ́ ti ẹ ṣe petition. Ẹ petition tẹ bá wá kọ, èmi náà wá sọ fún àwọn tẹ bá send petition sí wípé kọ́ bá mi bí Sultan of Sokoto léèrè ohun tó mìíní tó fi sọ wípé if you fight Boko Haram, you fight Almighty Allah. Màá ní kọ́ bí léèrè. Tó bá wá ní pépà nìyẹn, àwọn kan ló kọ́. Màá wá tún wá gbé fídíò èyí tí mo máa play sí, màá tún wá gbé yẹn síta wípé kí ló mean tó fi láwa ta wà lórí social media, we are terrorists. Torí kọ́ ṣe kí ni kọ́ wá bọ́ ṣe máa flush wa dànù, terrorist ni wá. Kí ló mean? Kí ló fẹ́ sọ látìgbà tí wọ́n ti pa àwọn èèyàn? Nǹkan tó ṣe dùn mí fún àwọn ọba wa nìyẹn. Ẹ wo àtìgbà táwọn Fúlàní ti pa àwọn èèyàn náà, àwọn Fúlàní tún ṣẹ̀ṣẹ̀ tún ti lọ pa àwọn kan again o. Fẹ́yìn tí ẹ bá gbọ́ ṣẹ́rí, èyí tó bá ní kẹ́ join Yorùbá Nation group, tẹ́ ẹ bá join, una dey miss. Ẹ gbọ́, una dey miss. Ah, lọ́jọ́ Yorùbá Nation group o, ẹ join, ẹ miss, because there are so many things tó ṣẹlẹ̀ tí wọ́n a ò lè post sórí Facebook, a ò lè post sórí TikTok, a ò lè post sórí YouTube. Mo risk ẹ̀ ló bà Twitter mi jẹ́. Ìjọ wo lẹ ti rí kí n lo Twitter? Mo lọ post wọn sórí Twitter, òun ló bà Twitter account mi jẹ́ tí mo fi dẹni tí ò lè ṣe live lórí TikTok, lórí Twitter mi mọ́. Ṣùgbọ́n nínú group, gbogbo àwọn videos yẹn, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wọ́n á máa jù síbẹ̀ fún yín. Ẹ máa rí bóyá ìyá túbọ̀ máa jẹ́ ohun ìṣíni níyè fún àwọn tí iye wọn ò tí ì ṣì. A lot ló ń ṣẹlẹ̀. Ẹ gbádùn mi, mẹ́wàá ń ṣẹlẹ̀ tẹnu ò ṣe é ròyìn. Mẹ́wàá ó ṣẹlẹ̀ tí ẹnu ò ṣe é ròyìn ní ìtú tí àwọn Fúlàní pa ní ilẹ̀ Yorùbá. Àdẹ̀rí kí Sultan of Sokoto kó ṣe àbẹ̀wò sí ilẹ̀ Yorùbá, kó ṣe àbẹ̀wò sọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kó wá ṣe wọ́n ní pẹ̀lẹ́. Àtijọ́ tẹ́tí pariwo terrorist, terrorist, ṣẹgbọ́n pé oníṣẹ̀ṣe terrorize? Ṣẹgbọ́n pé Christian terrorize? Mùsùlùmí tó wá terrorize, who are they? Fúlàní. They are not Yorùbás. Fúlàní ni wọ́n. Àtìgbà tẹ́tí gbọ́ wípé àwọn Fúlàní, àwọn terrorist, wọ́n pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, ṣẹgbọ́n pé ọmọ Yorùbá làwọn terrorist yẹn rí? Ó ti ọ̀dọ̀ àwọn ará wọn gan tó ń lọ gan, àwọn ará wọn testify sí wípé àwọn Fúlàní ló pa àwọn. Kí ló máa wúsá táwúsá lòun ò bá Fúlàní ṣe mọ́? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. This is the time. Ẹ má jẹ́ ká dúró de anybody. Gbogbo èyí tẹ́ wá wípé ẹ wẹ ẹ̀rẹ́ yàn sponsor yín, ẹ ṣetán láti jà fún ìran yín. Let me tell you people one thing: nobody is going to gbé owó kankan sílẹ̀ for now, because àwọn èèyàn ti gbé owó sílẹ̀, ó ti sú wọn. Wọ́n dẹ̀ ti fowó àwọn èèyàn, wọ́n ti fi kọ́lé. Èmi á sọ fáṣì fún yín, wọ́n ti gbé owó sílẹ̀, ó ti sú wọn. But tí àwọn èèyàn bá rí action, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ máa rí àwọn èèyàn sponsor yín pẹ̀lú Yorùbá Nation yìí. Wọ́n á sponsor yín, owó á jáde. Wọ́n á sponsor yín. Èmi ti farabalẹ̀, mo ti gbá research ti tèmi. Kò sí ọmọ Yorùbá tó lọ sí ilẹ̀ Haúsá tó lọ pa wọ́n. Àwọn Fúlàní, ẹ kí ló ti pè wọ́n? Àwọn Fúlàní, àwọn ló pa àwọn Haúsá. Àwọn Haúsá gan, àbí Mọ́làdé ló pè wọ́n? Kí ni ẹ máa ń confuse mi? Wọ́n sọ wípé àwọn ò bá wọn ṣe mọ́ nítorí apààyàn ni wọ́n. Kí ni Sultan of Sokoto fẹ́ sọ sí yẹn? Ẹ lọ wo àwọn Boko Haram tó ń pa àwọn èèyàn yìí, àwọn tó ń terrorize gbogbo country. Ẹ máa rí wípé àwọn Fúlàní ni, àwọn Fúlàní ni. Now, ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu Sultan of Sokoto. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu ẹ, because ọ̀rọ̀ ẹ ti padà já sẹ́kún. I was so surprised pé Sultan of Sokoto lè sunkún. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Wọn ò gbọ́dọ̀ gba social media lọ́wọ́ yín. Tí ò bá ṣe social media ni, ṣé mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ nílé Chief Sunday Igboho, ẹ̀ ní gbọ́. Ìyá ẹ̀dẹ̀ lèmi sì ń jẹ́ lọ́wọ́ wọn. Irú Sultan of Sokoto kò fojú re wò mí, èmi náà dẹ̀ lè sọ̀rọ̀ ẹ̀ re. Nígbà tí wọ́n mú mi dé Àbújá, kí n tún rán yín létí lẹ́ni tẹ́ bá gbàgbé, kí n mọ́ rán yín létí kẹ́ lè má fi mọ ohun tẹ́ fẹ́ ṣe. Àwọn people yẹn sọ fún mi pé, "Do you know the reason why tó fi wà ń bí?" Mo ní mi ò mọ̀. Wọ́n nítorí social media tí mo gbé àwọn sí, mo expose àwọn. Wọ́n dẹ̀ lù mí, wọ́n fẹ́ pa mí. Wọ́n ní when next tí bá tún ayé wá, tí bá gbọ́ DSS, mi ò ní try wípé mo fẹ́ ṣe fídíò. Bí mo ṣe máa escape ni màá wá. Báwo mo ṣe fẹ́ escape nínú ilé tẹ́ ti fìbọn surround?
Báwo mo ṣe fẹ́ escape? Ṣé mo fẹ́ da fẹ́fẹ́ ni láì ṣe Ìgbòho? Ẹni lè da fẹ́fẹ́ lọ ló da fẹ́fẹ́ lọ. Ṣé mi fẹ́ da fẹ́fẹ́ ni? Social media ló jẹ́ kẹ́ mọ̀ ohun tó ṣẹlẹ̀ nílé Sunday Igboho. Tó bá jẹ́ wípé power social media tí èmi rí lò ní ìjọ yẹn, àwọn tó wà ní ilé Nnamdi Kanu níjọ́ tó wá pa ìyá àti bàbá àti gbogbo ẹbí ẹ̀, tó bá jẹ́ pé wọ́n rí lò ní, wọn ò ní jẹ lọ gbé o. Up to today, ta ló pa ìyá Kanu? Kò sẹ́ni tó mọ̀. Up to today, ta ló pa bàbá ẹ̀, odidi ọba aládé Igwe? Kò sẹ́ni tó mọ̀, kò sí. Wọ́n pa títí, wọ́n pa ewúrẹ́, wọ́n pa gbogbo ewúrẹ́ tó wà ní palace bàbá ẹ̀, tó rọ́ bá ní bàbá Nnamdi Kanu, Igwe ni. Wọ́n pa gbogbo ẹ̀, gbogbo àwọn ọmọ tó ń ṣiṣẹ́ nínú palace, wọ́n pa wọ́n dànù. Kò sẹ́ni tó mẹni tó pa wọ́n dèdè lẹ́ni. Kí ni Nigerian government sọ? Unknown government. Irú ẹ̀ lọ gbé wá fún yín nílẹ̀ Yorùbá tí Elédùmarè ò jẹ́ kó rí wá gba àbọ̀dé yẹn, because tó bá jẹ́ wípé wọ́n ṣí iṣẹ́ yẹn ṣe successful ni, gbogbo ẹ̀yin tẹ́ ṣe jáde lọ́jọ́ tòní, tẹ́ ṣe pariwo Yorùbá nation, everybody á ti jápa, ẹ ti gbàgbé pa Yorùbá nation finally. Gbogbo kíní ẹ má wọ̀ bí àwọn people ti forgive yín, wọ́n ti let go of this issue, including issue 2021, because wọ́n mọ̀ wípé Ìgbòho pẹ̀lú tẹ́ ṣiṣẹ́ pariwo Yorùbá nation. Ẹ má rò pé wọ́n ti forgive èmi tí mo jòkó yìí, because wọ́n mọ̀ wípé èmi ni mo ṣe fídíò tí mo tú àṣírí wọn, tí mo gbé wọn sí social media. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu ọmọ àlè Sokoto. Ẹ jẹ́ bá wa gbọ́ wọlé share button, ẹ bá wa double tap, share, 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 ká gbọ́ bí Sultan of Sokoto ṣe ń sunkún ẹkún tó máa sun pa. Gbogbo fóònù message àwa lọ rẹ́rẹ́rẹ́rẹ́, ó lọ tí kẹ́ ò lágbára ò lágbára o. Abórí fóònù ìkọ́ ló wà ní. Mo ń bọ̀, ìjọba bínú o. Ẹ já lọ gbé àṣetáàní ìlú Sokoto. Fóònù wo mo download ẹ̀ sí báyìí? My God, is this phone? Fóònù yìí ni. Mo dìídì lọ bá yín download fídíò ẹ̀ wá ni tó ṣe tó fi ń sun rárá. Ẹ jọ̀ọ́, ṣé ẹnu àárọ̀ iná ni mo ti gba kinní tó pọ̀ tó tó báyìí? Torí Ọlọ́run, mo ti rí nǹkan tí mo wá, message ti pọ̀ jù.
أعوذ بالله من الشيطان الرجيم.
Sultan of Sokoto ló ń sọ̀rọ̀ yìí o.
وصلى الله على النبي الكريم. Your Excellency, the Governor of Borno State,
Ṣáàjú olúwa mi, ẹ máa jẹ́ àgbọ̀ báyìí.
the Deputy Governor, Gombe Extension, the Governor of
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ ń gbọ́ ariwo ní wọ́ọ̀lù yẹn pọ̀? Ṣé ẹ ń gbọ́ nǹkan tó ń sọ? Ó ń kí àwọn governor lọ́wọ́ ní báyìí. Ṣé ẹ ń gbọ́ nǹkan tí Sultan of Sokoto ń sọ? Tẹ́ bá ń gbọ́, ẹ tẹ yes. Tẹ́ bá dẹ́ gbọ́, ká kúrò lórí ẹ̀, ká mú mi sọ, ká kàn fẹ́nu ṣàlàyé fún wa. Àní rí comment. Tẹ́ bá comment, báwo mo ṣe fẹ́ mọ̀ pé ń sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, yìí tí ra chicken ọdún o, chicken Easter. Yìí tí ra chicken Easter o, chicken, chicken, chicken. Tí bá ti rí comment yẹn, I continue. Yes, okay, I can hear everything. Màá dá fún yín. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jẹ́ ká wá continue.
Governors Forum. I'd like to stand on the well-established protocol by the MC, but I must recognize two other persons, the Shehu of Borno, who is our chief host here, and of course, all the members of National Institute in this hall, including the governor himself. So governor is recognized two times. First as governor, second as MNI. I recognize the Shehu because of so many similarities, peculiarities, and closeness that we've shared over the years.
I've always told people whenever I come to Borno or Maiduguri in particular, my home, the home I first stepped into in 1963 as a young boy out of primary school and escorted my father, the
Ṣẹgbọ́ṣẹ́ Sultan of Sokoto ti ń rule Nàìjíríà bọ̀. Bram tó ti ṣetán ní secondary school ló ti ní power nínú Nàìjíríà yẹn. Sultan of Sokoto, ṣé bóun lẹ́ ń gbọ́ tó sọ yìí? Ẹ wá wo gbogbo àwọn bàbá tó kàwé, wọn lẹ́nu ọ̀rọ̀. Ìwé tọ́ka wà useless. Ìwé mélòó ni Sultan of Sokoto kà? Ẹ wo ipò tó wà. Tó bá ṣe sọ wípé àwọn apàṣẹ Nàìjíríà yẹn is one of them. Tó bá sọ wípé àwọn kọ́kọ́rọ́ tó di Nàìjíríà mú, bó ṣe wà yẹn, spear kick Nàìjíríà ó wà lọ́wọ́ Sultan of Sokoto. Ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni control ìlú yẹn bọ̀. Ó ti wà lára àwọn tó ń control Nàìjíríà yẹn bọ̀ látìgbà tó ti jáde primary, secondary school. Tẹwẹnu lẹ̀, tẹwẹnu ọkọ. Ẹ̀yin tẹ wá ka master degree, ẹ̀yin tẹ gba PhD, ẹ̀yin tẹ gba PHU, ẹ̀yin tẹ gba PHY, ẹ̀yin dà? Ẹ jẹ́ rọ́wọ́ yín lókè. Ibo lẹ ń control? Ibo lẹ ń control? Ẹlòmíì tó ní master degree, tó ní PhD, tó ní gbogbo ẹ̀, ó wà l'abroad tó ń ṣe security. Ìmí wà l'abroad tó ń kó snow. Ìmí wà l'abroad tó ń ṣiṣẹ́ factory. Ẹ wá wo ọmọ secondary school, ó ń rule Nàìjíríà, ó pàṣẹ, àṣẹ múlẹ̀. Ẹ jẹ́ àmọ́ gbádùn ẹ lọ.
The 17th Sultan of Sokoto, on the first ever visit of any Sultan to Borno, to the 18th Sheikh of Borno, who happened to be the father of the current Sheikh of Borno. That time, when we came, two of us and we didn't even know each other. Today, by the will of Almighty Allah, two of us are sitting on the thrones of our forefathers as the 20th Sheikh of Borno and the 20th Sultan of Sokoto. So there is that closeness between me and Shehu for the past 16 years. I came on board 18 years ago. He came on board 16 years ago. So I'm 2 years older than him in this business. And from that time, we have remained very, very close till now, till this moment. And inshallah, we'll continue to be stronger and closer till death do us apart. In the 16 years of Shehu, this is the first time this NTRC National Executive meeting is holding in Borno. This is the first time. So it's your time now to host us. And we are so, so delighted by the level of hospitality accorded all of us since we came into Maiduguri yesterday, some even days wasted some of us. So we're always happy to be here. We feel at home whenever we come here. And I have said this home. We are holding this meeting, which we fixed over a month and a half ago, which the governor confirmed during the holy month of Ramadan.
Màmá yẹn wọn làwọn fẹ́ faṣọ ṣojú.
The date was fixed.
Ọjọ́ ti dé tán.
Okay with him.
Ó lẹ má worry, ó máa débẹ̀.
And Shehu said yes, whatever I say, I'm his boss as the Fulani.
Ọlọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀. Ó dẹ̀ débẹ̀ Amẹ́ríkà. Hey, I'm happy, I'm happy.
So I said we will hold the meeting here. So with the agreement of Shehu, the benevolence of the governor, whom I always found
Hey, yeah, lady yẹn rèé o. Ẹ jẹ́ má bínú. Lady tí a bá gba fundraise tó fẹ́ gbé lọlé, òun ló ń fìdí lóúnjẹ lọ hospital yìí, òun ló ṣe ránṣẹ́ sí mi. Ẹ má bínú. Ẹ má bínú o. Mo ní láti máa update yín bó bá ṣe ń lọ, bọ́rọ̀ gẹ́ yẹn bá ṣe ń lọ o. Èyà kò tí ì lè dá jẹun. Chairman wọn ní Libya ń bẹ̀. Ọmọ Yíbò ní máa yẹn, òun ló ń fìdí ẹ̀ lóúnjẹ yìí. Ọlọ́run á bá wa fún lálàáfíà, Adélé láyọ̀. Ẹ já continue.
So fascinating in how he carries about his responsibilities as the governor of this great state, despite the challenges. The Almighty Allah does not make mistakes when He gives leadership to His servants. For He gives leadership to whom He wants, at the time He wants, for as long as He wants, and He takes it away from anybody whenever He wants. So there must be a reason why the Almighty Allah brought this gentleman at this time in the history of this state and in the history of our country. So I used to ask him in a joking manner, "Where do you get your strength?" And the way he could answer, I would tell him, it's from Almighty Allah subhanahu wa ta'ala.
Whoever Allah gives power, He helps him to work in the best way possible for the Ummah to get leadership to. So as long as you take all your worries, all your cries, all your problems on Almighty Allah, you will never ever go wrong. You will succeed. And that's why I believe Borno is succeeding despite challenges, despite comments which recently brought up some tensions, which you have had comments. And Alhamdulillah, since we have brought this meeting here, I think it's best for us to discuss all these issues at the closed door.
Ẹ máa gbọ́ issue tó fẹ́ discuss ọjọ́ torí ẹ̀ pé meeting o.
In the country, North in particular, because Borno is here.
Àtijọ́ tó ti ń pa wọ́n nílẹ̀ Yorùbá, tó ti ń pariwo pé Fúlàní pa wọ́n, Fúlàní pa wọ́n. Àṣetánì Ṣókótó kò pe meeting, kò pe meeting àti ti ọ̀dọ̀ wọn lọ́wọ́ àti ti bíbá kó pè papọ̀ pé kí ni solution. Àwọn tó tún wá jẹ́ bàbá wa náà ti jẹ́ dodo, wọn lè sòdodo, wọn ò lè lọ kojú ẹ̀, nítorí pé kí ni kọ́kọ́rọ́ tó ṣí Nàìjíríà ó wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n gbà tó wá di wípé gbogbo plans wọn, àwọn expose gbogbo ẹ̀ lórí social media. Social media ti tún ayé àwọn ọmọ kan ṣe, àwọn ọmọ táwọn fẹ́ káyé wọn bàjẹ́, tó fẹ́ sọ gbogbo ìran Yorùbá, tó fẹ́ sọ wọn di rádaràda. Social media ti expose, social media ti tún ayé wọn ṣe. Àwọn ẹni ẹlẹ́ni tí rí tọ́rọ́ kọ́bọ̀. Ẹ wo èmi náà sí online ni mo ti ń tajà, mi ní ṣọ́ọ̀bù o. Ẹ̀yin tẹ́ báyìí tí mo tó báyìí, inú yàrá ni o, ẹgbẹ́ kan yàrá ni mo ti ń tajà o. Kódà gbogbo bíbá yìí, bed ni mo gbé kúrò ń bẹ̀, bed ni mo gbé kúrò ń bẹ̀, òun mo gbé sára ara ògiri bẹ̀ yẹn ní kọ́nà bẹ̀ yẹn, pé kí n ṣáà lè rí bí kan manage. Social media iná lèmi náà fi ń tajà. Wọ́n rí pé látọrí social media ayé ọ̀pọ̀lọpọ̀ ń da. Wọ́n rí pé látọrí social media gbogbo àṣírí iṣẹ́ burúkú, iṣẹ́ ibi tí wọ́n ṣe ní Nàìjíríà tú. Ó wá torí ẹ̀ pé meeting, important meeting. Wèrè wá dúró, wá sunkún for 27 minutes ló fi sunkún. Ẹ jẹ́ àmọ́ gbádùn ẹ̀ lọ. 27 minutes ló fi sunkún.
Is here. We are here in Borno.
Kò pé meeting kan má pa àwọn èèyàn mọ́.
And since we are here, we discuss the happenings in Borno, because we've heard comments of Boko Haram returning, and I say, I will be lying. Boko Haram will never return here, inshallah, because Almighty Allah will give us the strength and the wherewithal to deal with any insecurity situation.
Boko Haram ò ní fèsì àwọn nílùú àwọn. Boko Haram kò ní return sí ìlú títa wọn, ṣùgbọ́n wọ́n lè return sílẹ̀ Yorùbá. Ṣe tí rójú ayé lóde? Ṣe tí rójú ayé lóde? Ṣèbí Sultan of Sokoto, àbí kì í ṣe ohun tó sọ ní 2020 ni mo gbé síta tẹ̀ wò ní, tó lẹ́ni tó bá fight Boko Haram, ó fight Almighty Allah. Why tó wàá fẹ́ kọ́ padà wá sílùú títí yín mọ́, kọ́ máa lọ sílùú bòmí, kọ́ lọ máa pa wọ́n bẹ̀, káwọn dáràn dáràn adẹran kọ́ máa lọ sílùú bòmí, kọ́ máa lọ pa wọ́n nílẹ̀ onílẹ̀, kọ́ máa lọ sílẹ̀ Yorùbá? Ọlọ́run ò ní fún yín ṣe. Social media, àwa gan ò ní dákẹ́. Somebody like me, mi lè sọ tẹlomi tó rẹ́ lómi ti jẹ́wọ́ ti yóò ní Yorùbá Nation sí, ó ti tẹ́lẹ̀, ó ti kọ́kọ́rọ́ ẹnu ẹ̀. Èmi ò bóúnjẹ wá sínú Yorùbá Nation, ìgbàlà ọkọ̀ mo bá wá tó, èmi ò ní dákẹ́. Ṣé gbogbo wa náà ti ń gbọ́ báyìí sí? Ẹni tó ní pé anybody tó bá fight Boko Haram, ó fight Almighty Allah. Ó wá ń sọ sí pé Boko Haram ò ní padà wá sílùú títa wọn. So ìbá àwọn gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá kẹgbẹ́ Ìyábọ̀ dá nígbà táwọn ọba yín ti jẹ dòdò tí wọn lè sọ dodo, kẹ́yìn náà má lè jà fúnra yín ẹ, kí Boko Haram bá yín lálejò, kó máa pa yín lọ. Òkàyé òkàyé òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ já máa gbádùn ẹ lọ. Bàbá wèrè ní báyìí.
Situation we find ourselves.
Bàbá wèrè.
I'd like to thank the governor for taking up this challenge of hosting us for the first time in the last 16 years when Shehu became the Shehu. And our coming here is not just, it's by coincidence, yes, but to prove a point that we are all brothers to one another. And as brothers, whatever happens to your brother also happens to you. And whatever we can do, we must do to help your brother.
Ṣé ń gbọ́?
And I believe we fixed, at least we fixed this meeting to hold in Maiduguri for so many reasons. But one best reason is for us to strengthen our unity, our brotherhood as brothers in this great country, in this great state, in this greater, greater state of the North. And I believe we are doing just that. So our coming together is to debunk any insinuation of the insecurity returning to Borno. Yes, there is insecurity in Borno, in some parts of Borno. It's okay. There's insecurity everywhere in the world, not only in Nigeria. But some of us that go around the world, we know more people are killed in some developed countries every day than the total amount of people killed in Nigeria in a month or in 2 months. So insecurity is everywhere. And the fact that there is insecurity, there are clashes here, there is killings here and there, should wake us up.
For us to take action on what do we do to stem the tide of this endless and merciless and madness that's going about killing innocent people.
Ẹ máa gbọ́.
For example, what happened in Plateau yesterday, and also within the week, over 100 people were killed in Plateau. It's very sad because people just
Ṣe gbọ́? Ṣe rí iye total number of people tó ń kú ní Nàìjíríà? Nítorí pé lè súnmọ́dọ̀ wọn, òun ló jẹ́ kó sọ eléyìí o pé more than 100 people, more than 100 people tí Sultan of Sokoto wá sọ fún yín ní ìjẹta ń sìn. Ṣé ìjẹta ló ṣe fídíò yàbá náà? Kò tí pé 48 hours tó ṣe fídíò yìí, tó wá sọ fún yín pé wọ́n pa more than 100 people. Newspaper mélòó ló gbé? Ìjẹ́ èyí tẹ́ ń wò mí, ìjẹ́ gbọ́ wípé ibì kan wà Nàìjíríà o tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún pa more than 100 people? Tẹ́ bá wà nínú group, ẹ máa rí. Ṣé kí n fi fídíò wọn wọ̀nyí? Ṣé kí n fi fídíò wọn wọ̀nyí? Ṣé rí àwọn tó kú yẹn? Wọn ò tiẹ̀ ṣòpò sọ wípé àwọn tó pa yẹn, wọn ò ṣòpò sọ wípé wọ́n fẹ́ sin òkú wọn ní ìsìn pé kó sin èkú dáadáa. Ṣé rí aṣọ tó wà lọ́rùn wọn táwọn people ìfiwọlé tó fi ṣá wọn pa? Ọkọ̀ dẹ̀ lọ gbẹ́ kòtò ńlá barakata, wọ́n wá kó òkú wọn síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá sínú àwọn group gidi tí Yorùbá Nation ni, ẹ̀ miss gan, because tẹ́ bá wà bẹ́ẹ̀, ẹ máa rí gbogbo kìíní. Fídíò ẹ wà bí o, tẹ́ bá fẹ́ rí, ká tún risk ẹ̀ bá ṣe máa ń risk ẹ̀, kí sáré play ẹ̀ fún yín. Ṣé ni wọ́n lọ gbẹ́ kòtò tó tóbi, aṣọ tó wọ̀ tó fi tójú oorun tójú ikú, aṣọ yẹn náà ni wọ́n fi pack wọn sínú kòtò, because wọn ò mọ bó ṣe fẹ́ sin òkú wọn, wọn ò mọ bó ṣe fẹ́ ṣe. Ó ti kúrò ní òkú, ẹ jẹ́ ká sáré lọ raṣọ funfun ká wá fi wrap wọn, ká kírun sí wọn lára. Ọkọ̀ ọ̀rá pack wọn. Ibi tẹ́ bá ti mọ̀ pé ìbànújẹ́ burúkú òun ló ṣẹlẹ̀ sí wọn ní ibẹ̀ yẹn, ọ̀fọ̀ burúkú ló ṣẹ̀ wọ́n ní community yẹn. Newspaper mélòó ló gbé? Radio station mélòó ló gbé? TV station mélòó ló gbé? Àwa tá a máa jẹ́ kẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ ní àwa òun tún lọ lórí burúkú ọmọ àlè Sultan of Sokoto ló tún wá sọ wípé àwa ni terrorist. Ẹni pé wèrè lélẹ̀. Nígbà tí wọ́n lọ pa wọ́n ní Ọ̀wọ̀, ìjẹ́ Sultan of Sokoto wá sí ilẹ̀ Yorùbá kó wá ṣe àbẹ̀wò sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé ẹ pẹ̀lẹ́ o? Nígbà tí wọ́n lọ pa wọ́n ní Gàngán, ṣé Sultan of Sokoto wá sí ilẹ̀ Yorùbá? Àbó máa lóun ò gbọ́ pé àwọn family òun, bóyá àkọ́bí ẹ̀gan ló lead wọn, ta ló mọ̀? Ṣó máa lóun ò gbọ́ pé wọ́n lọ ṣe ìkọlù sí wọn nígbà tí wọ́n ya bò wọ́n ní Yewa North? Ṣó máa lóun ò gbọ́? Ẹ wá dúró ẹ̀mí tó sọnù. Kò ṣe kò pé meeting, kò pé kankan, ṣùgbọ́n gbà tó ṣẹlẹ̀ sí wọn, ó pe meeting. Ẹ máa gbọ́ bí tó máa parí meeting ọ̀hún sí, orí wa ló máa padà wá end up ẹ̀ sí.
Because people just appear from somewhere and kill people and then go and they were never arrested.
Ṣé ẹ gbọ́?
Before then, people were killed in Sokoto on Saturday. People were killed in Kebbi. People were killed so many other places. So if you put together the total number of people killed in the last one month is so high. And not only in Plateau, not only in Borno, not only in Sokoto, but so many other places. This should worry us as fathers of the nation, because I said so many times, we are more concerned with the situation in our country than an average politician. Because before 1914, before 1940 amalgamation, bringing North and South protectorates into Nigeria, our forefathers were running the affairs of the
Ẹ bá wa pín ètò yìí.
Places.
Àbí ká tí ẹ bá fẹ́ gbọ́ gbogbo story ẹ jẹ́ kí n mọ̀, ká kúkú lọ straight síbi tó ti sọ̀rọ̀ nípa social media, àbí ká máa play ẹ lọ?
Everyone knows the kind
Ṣé ká máa play ẹ lọ? Ètò kò pọ̀ mọ́. Ṣé ká máa play ẹ lọ? Ṣé ká máa play ẹ lọ? Ṣé ká máa play ẹ lọ o?
Of course, the Sokoto Caliphate, of course, the Oyo Empire, of course, the Benin Kingdom. All of them exist before Nigeria. And that's why we as Russian leaders, we feel bad.
Ẹ gbọ́ nǹkan tí Sultan of Sokoto tó sọ. Ṣé mọ̀ pé Sultan of Sokoto, àṣìṣe ló mú ibi tó ti sọ̀rọ̀ ìṣá? Máa sọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún yín. Ohun tí ò yẹ kó jáde lẹ́nu ẹ̀, ó jáde, tó sì jẹ́ pé nǹkan tó jáde lẹ́nu ẹ̀ yẹn, kí n continue playing? Okay, I will do that. Ohun tó jáde lẹ́nu ẹ̀ yẹn, ó yẹ kó jẹ́ nǹkan ṣíni níyè fún ọmọ Yorùbá. Ó jẹ́ kó yé yé wípé amalgamation ni wọ́n fi so wá papọ̀. Ẹ wo àtìgbà tá ti create awareness, tá ti sọ fún àwọn èèyàn wípé amalgamation ni wọ́n fi so wá papọ̀, àkíṣe ọmọ Nàìjíríà. Ẹ wo Ọlọ́run o, ẹ bá wa fún ètò yìí káwọn èèyàn kan ṣe kí ni kíyè wọ́n ṣí. Ẹlòmíì ti gbọ́ more than 10 times wípé amalgamation ló so wá pọ̀, kò tí believe. A ti sọ fún so many people wípé àkíṣe ọmọ Nàìjíríà, kò believe. Ẹ wá gbọ́ ohun tí Sultan sọ bẹ̀yẹn. Tẹ́ bá fẹ́ kí bá yé dábẹ̀yẹn padà sẹ́yìn, bóyá ẹ fọkàn sí ẹ, attention yóò sí níbẹ̀. Kí lẹ́sìn tí mo ti wá call attention yìí sísìn, ẹ lè listen síbẹ̀ yẹn dáadáa. Tẹ́ bá fẹ́ kí dá padà sẹ́yìn díẹ̀ fún yẹn, jẹ́ kí n mọ̀. Ó ní láti máa sọ wípé amalgamation ló so wá pọ̀. Ó ní before Nigeria, Ọ̀yọ́ Empire ti wà. Ibo lọ́yọ́ Empire wà? Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ wò bí akọ̀dédé dìde lójijì, À ń pariwo Yorùbá nation. Ó ní before that amalgamation, Ọ̀yọ́ Empire ti wà. Ó tún dárúkọ bòmíì nílẹ̀ Yorùbá. Ọ̀yọ́ Empire ó ti wà. Òun la fi pè wá lọ́mọ káàárọ̀ àjíire bí. Ilé Ifẹ̀ wà bẹ́ẹ̀. Nígbà tá à ń sọ wípé àwọn tó sign amalgamation, àwọn Ọ̀yọ́ Empire wà ń bẹ́ẹ̀, a lot of people believe, wọ́n rò bóyá àkọ́ṣà ń ṣe pé torí afṣà ìpariwo Yorùbá nation, wọ́n sọ wá di fẹnu gba nation, fẹnu wú géètì àwọn online nation. Òun lẹ tí fẹ́ tí ara yín gbọ́ lẹ́nu Sultan of Sokoto yìí. Ọlọ́run ló ti ọwọ́ bọ̀ lẹ́nu tó fi lè sọ̀rọ̀ statement yẹn síta. Nígbà tẹ́ mọ̀ wípé Ọ̀yọ́ Empire ti wà ní orílẹ̀-èdè, their nation, why tẹ́ wá kọ̀ láti release wọn kọ́ lọ di nation wọn mú nísìn? Ṣèbí nítorí ẹ mọ̀ wípé àwọn ló sọ yín di èèyàn. Tí ò bá ṣe Yorùbá, who is Fúlàní, who is Haúsá? Agbẹ́ wọn léyìn tó wọ́n fi gé wa jẹ ni. Àwọn bàbá wa jẹ dòdò, wọ́n fi sọ ògo nù. Wọ́n jẹ dòdò sọ ògo nù ni. Who is Fúlàní tí Fúlàní wọ́n control wa? Fúlàní wà ń bẹ̀, wọn ò rí pa. Wọ́n pa wa, kí ló ti pè ẹ ò, Bọ́lá Ìgè, wọ́n pa Abíọ́lá, wọ́n pa ẹ Kútì, Fẹlá Aníkúlápó, wọ́n pa láwọn Fúlàní tó yẹ kó pa, kó fi àwọn èèyàn gidi sílẹ̀ kí wọ́n rule ayé. Àwọn èèyàn gidi ni wọ́n padà nù tí wọ́n fi ìwọ ẹranko sílẹ̀. Ọmọ ẹran ò sì ní ṣàìwùwọ ẹran. Ẹ jẹ́ àmọ́ gbádùn ẹ̀ nìṣó. Mo concentrate pẹ̀lú comment o.
As traditional leaders, we feel bad. We feel saddened when we see our people being killed by our other people whom we don't know. I think it's important for us to work harder and talk to ourselves. And in the closed session, we will do that. They will come up with what we believe we should advise our political leaders. They are the helm of affairs, and we believe in changes, and Almighty Allah has brought changes, brought the political leaders to govern the spaces that we've been there before. And we have no qualms about it. We are not worried about it, but we must work with them, and we are working with them. And so many of them, like the governor of Borno, has been one who has been working closely with traditional institutions, and I think he's been successful to some extent. So our coming together as traditional leaders in the North, senior traditional leaders, and I believe we have over 86 first class traditional leaders in the North. We're speaking with one voice to say enough is enough of these senseless killings.
Ṣẹ́gbọ́n? Àwọn ní North, àwọn speak in one voice láti sọ wípé enough is enough ní North. Yorùbá land, ẹ̀yin speak in one which voice o? Ọ̀tẹ̀ voice. Ẹ speak in thousand voice. Bọ́ba kan bá jáde sí, ọba kan ló máa lọ tápa, ló máa ló ti ń ṣiṣẹ́ fún Yorùbá nation, ló máa fẹ́ gba rank títí ẹ̀ mọ́ títí ẹ̀, ló máa lọ mú pàṣẹ ẹ̀ sílẹ̀ lọ́dọ̀ olóṣèlú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá wa kọ sí comment section tó lọ bá ní ẹ lè kọ́. Ó láwọn speak in one voice, enough of killing ní ọ̀dọ̀ ti tàwọn. Ọba mélòó ló jáde ní ilẹ̀ Yorùbá tó wá sojú abẹ níkò wípé ní orúkọ gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá, ó ti tó gẹ́, wọn ò gbọdọ̀ pa èèyàn wa mọ́, gbogbo ọ̀nà tá a bá mọ̀ la máa fi protect ara wa, Sunday wọlé wá? Ọba mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àrí comment. Am I communicating, making sense? If I'm making sense, say yes, yes, yes. Ọba mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Ìbéèrè ni mo béèrè. Ọba mélòó ló tó bẹ́ẹ̀ kó bọ́ síta wípé ní orúkọ gbogbo àwa táwa South, we say enough is enough of killing, we speak in one voice, gbogbo ọ̀nà we are going to protect our land, protect our people. Sunday, come over here, wọlé kanlẹ̀, káṣẹ́ dẹ́gùn bẹ́ẹ̀. Ó yá, agbéṣẹ́yẹlé ẹ lọ́wọ́, ẹ flush àwọn ọmọ burúkú jáde ní ilẹ̀ wa. Wọn ò máa lè ṣe é, ṣùgbọ́n Sultan of Sokoto jáde, ó fèsì gbogbo àwọn governor. Àwọn governor tó pàtẹ́wọ́ fún mi, mélòó ni wọn ló lè pàtẹ́wọ́ fún Sunday ọmọ Adéyẹmọ? Ìbéèrè ni mò ń béèrè o, èmi ò pèsè yan o. Mélòó ní àwọn gómìnà, gómìnà, gómìnà ló pàtẹ́wọ́ fún Sunday nílẹ̀ Yorùbá gbà tí Sunday ní ọmọ pààyàn mọ́? Ṣùgbọ́n gbà tí Sokoto ní pé àṣetán ní Sokoto ní kò sẹ́ni tó máa pààyàn mọ́, òun pa ohun gbogbo 86 kìíní kan kìíní kan àwọn papọ̀, òun sọ di one voice, gbogbo ohun tó bá gbà làwọn máa fún. Gbogbo àwọn governor tó wà nínú hall yẹn, wọ́n ṣalátẹ̀wọ́ ni pé káre, ride on, ọwọ́ ẹ ló wà. Àwọn ọmọ Yorùbá market, e dey sweet us àbí e dey pain us? Ìbéèrè mo béèrè, ẹ má fi ṣèbínú o. Ẹ jẹ́ agbádùn sótà.
Is enough of these senseless killings of innocent people across the north.
Ìbùkún ní fún orílẹ̀-èdè mi Yorùbá.
We have never and will never support it. We've never felt happy about it. We have always been sad whenever we hear such things.
And we have released so many statements of condemnation. How many more times do we need to condemn all these things before our political leaders use our security agencies to bring to an end, or at least to reduce to the barest minimum, the insecurity in our country? We will not get tired of calling our leaders to do what we believe they should do to offload the heavy duty, the heavy responsibility Almighty Allah placed on their shoulders. Because I've said it so many times, Almighty Allah will ask you on that great day, what it was only you and him. What did you do with the leader I gave you there in the world of Borno State, for example? Zulum will be there for the 8 years he was here, he will account for it. I won't be there. And everybody will be on his own. So I think it's high time we look into this. Stop making comments that insinuate that certain people are the cause of all our problems. No, we are the cause of all our problems. I've said it so many times for the last 15 years. If we want to resolve the problems in the North as leaders, we can do so. How? We sit together and discuss and take issues up one by one and say, this is what we are going to do. From the governors to the traditional institutions to the ulama, to the common man on the street, what he should do to help the security agencies, the governorship, the political leadership, and us to bring to the barest minimum these killings. And I believe we can do so. So we have to look at other options. If we tried one, two, three, we have not succeeded fully, then let's try four, five, six, seven, and then definitely we will succeed. And what I mean by this is bring in traditional institutions from day one. Sit with them and say, this is what we want to do. Then you will see how successful you will be in your governance of any state, of any local government. But I believe we know the importance of some of these things, and I believe we have what it takes to bring to barest minimum insecurity in our country. We have seen the theme for this meeting, which I said when we go into closed door, we'll discuss all these issues. And I believe all hands must be on deck to bring out solutions to these problems. And whenever we bring such solutions to the political leaders, let them know we are only helping them. We are not, we will never be in contention with the political leadership of the various governors and whatever. We are here to help them. We know time changes, so do people. If Almighty Allah brings changes, we accept such changes, but we must work hand in hand. So we are not competing with the governors of any state as traditional leaders, as Islamic leaders, as Christian leaders. We are not. We are only there to help you to offload the heavy responsibility of leadership the Almighty Allah placed on your head. Work with traditional institution with all honesty, with all respect, and with all sincerity, and you see the result. It definitely is going to be very, very positive. To our security agencies, you have to work extra hard. You have to up your game, step up your game, because sometimes people make comments that it's after people have been killed that you hear sirens and whatever of security agencies going there. What happened to our intelligence gathering? How come we don't know what's going to happen next minute? When we were cadets, some 50 something years ago, we need to do all this on paper, on the ground. Now, as generals, as colonels, as captains, we are on the ground physically to do practically what you need to do. So what happened to all this information gathering from the common man, from the populace, on the whereabouts of these criminals? And whoever is criminal is a criminal. Let's not ethnize criminality.
Ṣé ẹ gbọ́ o?
And let's not criminalize ethnicity.
Ó ní criminal is a criminal. Àbí ohun tó ń sọ bẹ́ẹ̀ yẹn kọ́ nìyẹn? Ó ti gbàgbé pé òun defend Boko Haram ní 2020. Ó ti gbàgbé pé òun defend àwọn people yìí ní 2020. Gbogbo ohun tó ṣe fẹ́ pa social media rẹ̀ nìyẹn. Ṣé rí tí a bá gọra wa, tí plan Sultan of Sokoto tó bá ti lè ṣe lórí social media wa láyà ní evidence kankan mọ́ tá a máa fi tápọ̀ àwọn people yìí. Irú fídíò eléyìí sí orí social media wà lórí Google gbaragada gbaragada ní dé Google. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan tó ti sọ tẹ́lẹ̀, ṣe mọ̀ pé law of karma ó wá ń dún fún wọn nísìn. Boko Haram tóun sọ fún yín wípé tẹ bá fight wọn, ẹ ti fight Elédùmarè. Àwọn Boko Haram yẹn ló wá ràn wọ́n lé mọ̀ ládùúgbò títí wọn náà sìn nísìn. Ó wá ń jẹ́ kó yẹ yín nísìn pé ọ̀daràn lọ̀daràn ó máa máa jẹ́. Ṣe bó níwọ̀n kì í ṣe ọ̀daràn ṣe ti ráyé lóde? Ó níwọ̀n kì í ṣe ọ̀daràn. Ó ní sọ ìwọ tó bá fáwọn jà, Olódùmarè ló bá jà. You fight them, you fight Almighty Allah. Èmi ṣàkọ́ mo kọ́ 2020 ló ti kọ́, February 4, 2020 ló ti sọ. Ẹ wá wò nísìn. Ṣé rí, there are so many things on social media táwa go tí mọ ìwúlò ẹ̀, táà tí mọ àsìkò tá a máa rí àwọn kinní yẹn lò tó dẹ̀ jẹ́ weapon ní fún wa.
Number one, ara àwọn weapons yẹn, ara ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate ní 2020. Weapon sì ni tá a sì máa rí lò lọ́jọ́ iwájú, tá a máa ṣe rí lò láti gba ògo lọ́wọ́ àwọn bàbá òfò tó wà Nàìjíríà yẹn, tá a máa gbà fáwọn youth ìyẹn tá a bá mọ̀ lò. So many things wà lórí social media. Tá a bá ti lè jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n flush gbogbo social media, kí wọ́n clean the social media. Tẹ́ bá ti jẹ́ kẹ́rù báyà, wọ́n ti lẹ́ tó bá ti sọ̀rọ̀ lórí social media, wọ́n ti lọ ọ̀daràn ni ó. Wọ́n ti lẹ́ tó bá ti sọ̀rọ̀ nípa politicians, ọ̀daràn ni, terrorist ni. Àbí lè jẹ́ kó wá charge mi fún terrorist abẹ́ ìyá wèrè. Tó bá tún lórúkọ tẹ́ máa tún fún tójú terrorist lọ, ẹ fún mi, mo fara mọ́. Ẹ gbọ́, Lady K, mo fara mọ́, ẹ fún mi, ẹ fún mi terrorist ní 2021 náà, mo bọ́ bẹ́ẹ̀, ẹ fún mi. Tẹ́ bá ti lè jẹ́ kókó yín láyà jẹ, gbogbo kíní ìmá padà wá dùn yìí. Ṣe rí fídíò tó ṣe yìí, àwọn point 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 pọ̀ ọbẹ̀ tó jẹ́ wípé ó yẹ kí àwọn speaker kọ́ máa cut it out, kí wọ́n dẹ̀ máa analyse it left, right, kọ́ dẹ̀ máa gbé proof dání. Ẹ nígbà tí làágùn jìnnà pé wá proof, ẹ kàn lọ sí Google, ẹ rí proof ńbẹ̀ tẹ́ máa fi náàkì wèrè, tẹ́ máa fi sọ̀kò pàyà láyà ẹ̀ látòrí social media. Polórí burúkú ọmọ ọ̀ràn kíran ní ẹ. Ara àwọn ẹran tí wọ́n kó èrò mọ́ òun ni Sultan of Sokoto. Ara àwọn ẹranko, ẹ bá mi ṣí ẹ fáwọn Fúlàní yẹn. Ẹ wá ní inbox mi, ẹ wá threat mi, ìyálà ìjà ayé ni mo jẹ́. Ara àwọn ẹranko tó kó mérò òun ni Sultan of Sokoto, òun ni Gumi tó bá yé jẹ́. Tó bá jẹ́ gbà táwa ti sọ pé àwọn people yóò dáa, kí gbogbo ẹ̀yà tó wà nínú Nàìjíríà yẹn kí wọ́n dìde wípé àwọn people yóò dáa, àwọn people yóò ní gain ground débi tó grade ẹ̀ dé yìí o. Àwọn ọmọ Yorùbá tí a bá lọ múra oh, ẹ tí gbọ́ nígbà tá à ń sọ fún yín. Thank you, thank you, thank you, ẹ ṣeun gan ni, God bless you. Nígbà tá à ń sọ fún yín nígbà yẹn lọ wípé wọ́n kó àwọn Fúlàní wọlé, wọ́n máa lò wọ́n fi bá wa jà, ṣe bẹ́ẹ̀ nígbà là ń pa. Àwọn wo ló kidnap ọmọ yín lẹ́yìn window yìí sì? Kì í ṣàwọn Fúlàní ni. Àwọn wo ló wọlé wá pa àwọn èèyàn? Kì í ṣàwọn Fúlàní ni. Ṣé bá sọ fún yín gbà yẹn lọ pé wọ́n kó wọn wọlé, wọ́n fi tírélà Dangote kó wọn wọlé, wọ́n fi tírélà àlùbọ́sà kó wọn wọlé. Tẹ bá lọ sí Ṣàgámù, ìjọ kan ṣoṣo, tírélà ńláńlá mẹ́ta ni wọ́n fi load wọn wọlé. Fídíò ẹ̀ wà o, ta tún pariwo tí wọ́n láì wọ́n bọ́lẹ̀ báyìí, tọ́tò tó bọ́lẹ̀. Fídíò wà. Nǹkan tí ìbálẹ̀ defend tí ò ní evidence mi ní sọ. Fídíò wà online, online ní tí lọ́ọ́ bá yín mú jáde, kì í ṣe kọ̀ọ̀rọ̀ yàrá mi. Gbogbo àwọn evidence yìí ló fẹ́ flush out, ló fẹ́ parẹ́ kúrò lórí social media. Wọ́n dẹ̀ fẹ́ kó ìbẹ̀rù sí yín lọ́kàn. Ẹ̀yin ni kẹ́ wá dìde dúró, kẹ́ jẹ́ kó yé wọn wípé àti gbọ́n àgọ̀ àṣemọ́ pẹ̀lú wọn Nàìjíríà à ń lọ. Ìtẹ̀ṣe fún wa tó gẹ́. Àwa ní ká gbọ́ o, àwa ní ká pariwo, ká sọ̀rọ̀ sókè. Ẹ má jẹ́ kẹ́rù kó bá yín o, ẹ má jẹ́ káyà yín kó já o. Inú mi dùn nígbà tí mo rí Very Dark Man, òun gan ti bọ́ta, ó ti kọ́ fídíò tèmi play fún yín. Wàláì, Very Dark Man ò cut ju just 3 minutes lọ́bẹ̀ tó wà analyse ayé ẹ̀ kẹ́lẹ̀ mọ́ gbọ́dọ̀ bí ṣeré ṣeré. Nígbà táwọn apariwo Yorùbá Nation ní 2020, where is that Very Dark Man? Kò sí lára wa náà. Nígbà táwọn ti pariwo, ta ti jà, ta ti ṣe fitafita, kò sí lára wa náà. I'm very sure pé during that period, òun náà lè pẹ́kípẹ́kí pẹ̀lú wọn Nàìjíríà ni. But look at it today. Fídíò tẹ́mi ṣẹ̀ṣẹ̀ wá analyse, Very Dark Man ti cut ibi tó máa cut jáde ń bẹ̀, ó ti wá fi analyse tó gbèsè ayé ìyálà ìyá ẹ̀ fún. Tí a lot of people tẹ bá lè bọ́ta, gbogbo ẹ̀yin tẹ wà ní TikTok, gbogbo ẹ̀yin tẹ ẹ content creator, ẹ fi ayé ẹ fi create content. Ó ti ju content sílẹ̀ fún yín, ẹ̀yin ni kẹ́ wá create báyìí. Ó ti fún yín ní content, ẹ create ẹ kẹ́ fi pawó. Ó ń gbà Tinubu, irọ́ ni òótọ́ ni, tí bàbá jókòó lómi, táwọn kan sọ pé bàbá ń tọ̀ sára ni tó ń gbé síta. Ẹ fi ṣe kíni? Ẹ fi create content, ẹ fi make owó yìí, ẹ tún fi ayé Sultan, ẹ tún fi make owó lórí social media. Ẹ̀yin content creator, ẹ create creator, ẹ create content lórí ayé Sultan of Sokoto. Olórí burúkú ni, apààyàn ni, apààyàn ni. Ẹ má wò, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Let's face them. Àwọn tó yọ wá lẹ́nu ní Nàìjíríà, wọn ò pọ̀ tó wa. Gbogbo àwọn tó ń dà wá láàmú, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn Nigeria politicians. Mélòó ni wọ́n? Gbogbo Nigeria politicians, tí wọ́n bá kó population of Nigeria, kí wọ́n kó jọ, kó wá pín sí 100, mo fi ṣe example ni, àwọn tó ń ní wá lára, wọn ò pé ìdá kan out of 100 yẹn, wọn ò pé ìdá kan. Àwọn tó ń fìyà jẹ wá, àwọn tó ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, àwọn tó ń jẹ́ káyé àwọn ọmọ ọlọ́mọ nídàkudà, tó àwọn ọmọ ń dolóṣó, tó ń dẹni tó máa wá aristo, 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 sugar daddy, sugar daddy, tó ń wá sugar daddy kiri, àwọn tó sọ wọ́n dẹni tó wá sugar daddy, tó wá aristo kiri, wọn ò tó kankan o. Àìmọye ọkùnrin míì tó wá sugar mummy kiri. Ọkùnrin míì ti torí owó àtijọ́ àtimú, ó ti tẹ̀lé sugar mummy, ló ti gbàgbéyàwó àtọmọ ẹ̀ níbi tí ogun Nàìjíríà worst dé. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ jẹ́ ká fèsì wọn, ẹ jẹ́ àwọn gbádùn ẹ̀ lọ. Ó ti fẹ́ tán, a ti fẹ́ débi tá a lọ. We have just 10 minutes. A ṣe calling show, no calling show. Mama limit calling show.
Ethnicity.
Because we have diverse nations here.
Yes, God bless you. Wọ́n nílé Madam Lady AK. Ṣebí people wey no support Yoruba nation, they are now enjoying Tinubu region. Yes, they refuse to follow Yoruba nation and they are enjoying Tinubu region. Ẹ gbàgbá torí Ọlọ́run. Bó ṣe rí gangan lẹ ṣe sọ yẹn. Ta ló tún pè mí? Mi ò gbá kọ́ sórí program yìí. Ẹ jẹ́ àmọ́ gbádùn ẹ̀ nìṣó.
Look at some people and say, yes, they are the cause of all our problems. No, they cannot be. If you know somebody is the cause of their problem, then deal with it.
Program tá a bá ti ń ṣe, tí a bá ti lè lo 2 hours, àní gbà but tí o bá ti wọ 2 hours, àgbà pé lè ti fẹ́ pé 2 hours.
But let's not The world.
Mo fẹ́ máa limit program mi ti gùn jù lẹ́nu ọjọ́ mẹ́ta.
Whether you are Fulani, whether you are Kanuri, you are Hausa, you are Igbo, you are Yoruba, a criminal is a criminal. Give him his name and deal with him based on that level. When you say all Fulanis are criminals, then I am one. I'm the leader of Fulani in this part of the world.
Ṣé ẹ gbọ́?
Unless you say I'm also a criminal.
Ó ní tẹ bá ti mú criminal tó bá ti já Haúsá, ah, ó Yorùbá, ẹ ti sùn, ẹ ti sùn. Hey, ó ṣe Jésù, ó ṣe o, hey, ó ṣe o, ó ṣe bàbá. Ó dà pé èmi nìkan mò ń gbọ́, èmi nìkan ló yé. Ẹ wo bí Ọlọ́run ṣe ń ti ọwọ́ bọ Sultan of Sokoto lẹ́nu. Ó ní tẹ bá ti mú criminal, ìbáàjẹ́ Haúsá, ìbáàjẹ́ Yorùbá, ìbáàjẹ́ this and that, ẹ mú síta, kẹ́kọ̀ọ́ orúkọ ẹ̀ síta, kọ́dá sẹ̀ríà fún láwọn olórí burúkú aláyé bàjẹ́ yìí. Àwọn criminal tó mú ní bọ́ọ̀lù àbí ìròmì, àwọn criminal tó mú ní Ròmì, kí ló padà pè wọ́n? Wọ́n sọ wọ́n di hunter. Ẹ bá bí Sultan of Sokoto. Ẹ má bínú o pé mo dìde o, ẹ má bínú. Ẹ bá mi bi Sultan of Sokoto léèrè wípé, ẹ bá mi bi Sultan of Sokoto léèrè wípé láti ijọ́ tó ti sọ wípé wọ́n ń pa àwọn èèyàn, kó fún wa ní ọmọ Yorùbá tó mú. Láti ijọ́ tó ti sọ wípé terrorist ló pa àwọn èèyàn, ṣé Yorùbá wà bẹ́ẹ̀? Àwọn tí wọ́n mú ní Ìròmì, kí ni wọ́n padà pè wọ́n? Hunter. Tẹ bá jẹ́ kó lórí burúkú ọmọ ìran kí wọn kọ̀ọ̀kan kó fi ọ̀rọ̀ kó fi tọ̀ yín, kó wá fi búrẹ́dì kó yín lọ́bẹ̀ jẹ. Ẹ wo, ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Lẹ́yìn kẹjẹ́ kí iye wa jí àní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àṣemọ́. Ìwọ náà ti fẹ́nu ara ẹ sọ. Ó ní amalgamation ló connect wa pọ̀. Ó yà wèrè ní Sultan of Sokoto. Ah, ó dẹ̀ pé wà sí bàbá Tinubu, ẹ ti fagbó lórí èṣù, ẹ ti mú gbó orí bẹ́ẹ̀rì. Sultan of Sokoto àti bàbá Tinubu àti gbogbo àwọn kákọ́sì wọn tó kù, wọ́n ti mú gbó lórí bẹ́ẹ̀rì òkú. Because tí ò bá ṣe bẹ́ẹ̀ ní ẹgbọ́n tó jáde lẹ́nu ẹ̀, ó ní amalgamation ló so wá pọ̀. Ó ní before Nigeria, that is pé kò sí orúkọ tó jẹ́ Nàìjíríà yẹn tẹ́lẹ̀. Bá ṣe máa sọ fún yín wípé aláṣẹwó girlfriend lọ Lugard ló sọ wá ní Nàìjíríà. Ó ní before Nigeria exist ní Ọ̀yọ́ Empire ló ti wà. Ó tún dárúkọ bòmí nílẹ̀ Yorùbá ló ti wà. We are the giant of Africa. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó gbowó ayé kó parẹ́, ẹ má jẹ́ kó gbowó ìparẹ́. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká gbára wa. Wèrè tó ní tẹ bá ti mú terrorist, tẹ bá ti mú ọ̀daràn, ẹ kọ orúkọ ẹ̀ síta, ẹ̀fà síta. Bàbá ńlá wọn ni nígbà tó mú Sẹ́ríkì gangan, ṣé kò jápa? Ibo lẹmọ̀ tó wà mọ́ nísìn? Ibo lẹmọ̀ tó wà mọ́ nísìn? Nígbà tí wọ́n mú Wàkílù, ṣé wọ́n gbé lọ sàbújá? Ṣé egbòrò Wàkílù mọ́ sí? Ẹjọ́ ẹ̀yìn èèyàn, ẹ wake up, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ à continue, ẹ jẹ́ à continue.
But these are issues that we need to talk about. We don't throw away our ethnic backgrounds, no? We are proud of that. Almighty Allah brought us the world with that. So we have no problem with that. I'm a very, very proud Fulani person. I said everywhere all over the world, whether it's Washington, whether I've said it. People don't know what Fulani is, please read books. People don't know what Kanuri, read books. Everything is there. And that's why we thank government for bringing back history. Some of us try to close the history books as though history does not exist. You can't erase history. You can't. What happened has happened, and it's there. You can't come and through social media. But that's one terrorist organization, social media. Social media is a terrorist organization. What they do, what they put somebody sit in his comfort room and formulate stories, and you will see that it's true.
Ṣé ń gbọ́?
So, me, social
Olórí burúkú ní ẹ̀ lè pa gbogbo evidence yìí run. Ṣé ń gbọ́ nǹkan tó sọ? Ṣé ń gbọ́ nǹkan tó sọ níbẹ̀ yẹn? Ẹ ó ti débi ọ̀rọ̀ social media. Tí ìbá ti rí comment yìí, mo máa round up o.
Tí bá ti rí comment, mo máa round up o. Tẹ́ bá ti kí comment ẹ̀ ọ, èmi kò ní bọ́ta wá ṣe show mọ́. Gbogbo wa jọ máa jẹ breakfast ni. Tẹ́ bá ti comment, ẹ wo, ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ̀ rí mi, ẹ̀kọ̀ọ̀kan náà mo kún wá ta tẹ́lẹ̀, ẹ̀kọ̀ọ̀kan yẹn màá tún wá change ẹ̀, màá tún wá yí pé. So tí gbogbo breakfast yẹn bá dé, gbogbo wa àjọ ṣe kí ni, àjọ jẹ. Everybody go chop breakfast. Màá wá máa fẹ́ yí. Ah, Jésù ọkọ̀ jọ èmi tí mo like ẹ̀rí ẹ, torí ẹ̀rí ni mi ò ṣe é jẹ̀gbà tí ilé ọkọ̀ ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ̀rí ni mo rí títí títí tí tọkọ fi kọ̀ mí. Ah, ẹ̀rí ni, ẹ̀rí mo rí gẹ́gẹ́ tẹ́nu mi fi tóbi. Ẹ wo, I go come outside, màá wá rẹ́rìn, mi ò ní lógo, màá lè ráyè ṣí ẹyin ojú mi bọ̀kùà bọ̀kùà yẹn bí ìgò tàdá yẹn, màá ráyè ṣí, màá ràn dáadáa. Kẹ́ tó bú mi, màá búra mi, màá ràn dáadáa. Adéṣẹ́gbọ́n tó sọ ọ̀yà bẹ́ẹ̀, ó ní ẹ máa máa fabric irọ́ lórí social media, ẹ máa post ẹ, àwọn èèyàn máa believe. Ó lẹ́yìn gan ni terrorist. Ẹjọ́ ta ni terrorist ní èmi àti ẹ̀? Òun tó ní tẹ bá fight Boko Haram, ẹ ti fight ọmọ àti àlà, ṣóun kọ́ ni terrorist? Ló túmọ̀ sí wípé ó ń jẹ́ kó yá àwọn èèyàn wípé kọ́ lọ deal pẹ̀lú gbogbo àwọn tó wà lórí social. Ẹ bá tẹ̀ tí jẹ́ kí rojọ́ jìnnà, ẹ fètí ara yín gbọ́. So ṣé ń gbádùn ẹ̀, àbí ká ṣe kíni, àbí ká rọra dé wọn bẹ́ẹ̀? Ibi awíládé kò ṣàpọ̀síbù kó jẹ́ gbogbo èyí tẹ̀ ń wò mí ní silent watcher. Tó bá yẹ silent watcher ní gbogbo yín, mo gbé fún yín o. Táà fi wá rí comment. Olórí burúkú ni wọ́n, olójú kòkòrò, olè. Ògo tọ́rí lára ọmọ Yorùbá, ó ti gbádùn mọ́ wọn, ó ti dùn mọ́ wọn. Ohun tó ń fọmọ Yorùbá mẹ́kì, ó ti dùn mọ́ wọn. Yéè, ó ti dùn mọ́ wọn. Ó yá, ó yá, ó yá, ó yá, ṣé ká continue àbí ká ra tìṣẹ́gbọ́n tó sọ níbẹ̀ yẹn, àbí ká dá padà sẹ́yìn díẹ̀? Ìdí tó ṣe ní pé kọ́ ṣe kí ni, kọ́ deal pẹ̀lú social media. Ó ní wọ́n máa gbé irọ́, wọ́n máa gbé sórí social media, ẹ̀ dẹ̀ máa believe. Ẹ bá mi bí Sultan of Sokoto léèrè wípé ó ti di irọ́ mélòó tó ti post sórí social media. Ok, ọ̀rọ̀ tó sọ yìí sìn, news ti gbé àṣùkọ tí nìbọn tẹ́ ẹ̀ comment bí gbà pé mò ń dá rojọ́ ni, bí gbà pé mo kàn dá ṣe nǹkan tí mo ṣe. Ẹ mọ̀ pé comment yìí yẹn, opinion títí yìí, nǹkan tẹ́yìn náà gbà lérò, bóyá ìpele fẹ́ fi ránṣẹ́ fún pé lórí burúkú mà ní bọ̀bọ̀ yìí pẹ̀lú gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ. Tí bá rí comment yìí, ẹ̀hẹ́n, wọ́n sẹ́ni tó fẹ́ pick comment yìí fi ṣe anything. Bóyá tó báyìí lẹ́rù nìyẹn. Àwọn òfúrákà inú fúrákà lọ ti máa ṣa comment. Ẹnu mi àgò, ẹnu má pa mí. Àwọn ṣa comment mi, ẹ fi free. Ọ̀fẹ́ ni comment lọ́dọ̀ Lady K. Ẹ bá bí Sultan of Sokoto léèrè pé irọ́ mélòó ló ti rí lórí social media. Now, ọ̀rọ̀ tó sọ tẹ́ ẹ̀ gbọ́ ìsìn, news ti gbé with date and time. Wọ́n ti bá ṣe bí eléyìí tí mo gbé sójú screen tó ṣe ní 2020 yìí, wọ́n ti bá ṣe yẹn náà bẹ́ẹ̀ sìn. Mi ò parọ́ fún yín o. Tẹ́ bá ní kí n fi hàn yín picture ẹ̀rọ yìí, màá show yín o. Ẹ mọ̀ pé mi ò ní parọ́ fún yàn. Wọ́n ti bá Sultan of Sokoto tún ṣe bẹ́ẹ̀. So irú yẹn ń sìn, táwọn èèyàn bá wá tó bá wá sọ̀rọ̀ nípa pépà yẹn, news yẹn, á wá sọ fún wọn wípé irọ́ ló pa, pé wọ́n fabric ẹ̀, wọ́n fabricate, àbí kílẹ̀ tí pé òyìnbó yẹn, wọ́n gbé sórí kíní, irọ́ ló bá dé. Kẹ́ máa wo máa òpònú yìí, ẹni tó yẹ kí gbogbo ọmọ Yorùbá kẹ́dẹ̀ máa jáde, kẹ́dẹ̀ máa ṣe, kẹ́ máa ṣe ọdún eégún fún lórí social media, káyé ẹ̀ kó bàjẹ́, is one of the major problems ta ní ní Nàìjíríà. Wọn àti Gumi, ó lè ní Sultan of Sokoto, ó lè ní ìkànnì, apààyàn ní, ọ̀daràn ní. Ó wá wá sí wá sọ story. Ok o, ẹ jẹ́ continue bí ta gbadé.
Social media is a terrorist organization that we must deal with.
Ṣẹ́gbọ́n?
Security agencies must deal
Ṣẹ́gbọ́n wọn sọ bẹ́ẹ̀, ó ní social media is one of the terrorists we must deal with. Wàhálà ìṣẹ́ ìgbò tata yìí, tẹ́yìn bá rí comment, màá kàn sọ ẹ ṣeun gan ni, ó dàbọ̀. Màá dẹ̀ ya pa kámẹ́rà mi, màá ya lọ. Tó bá dẹ̀ ti wá deal pẹ̀lú social media, màá ya máa rẹ́rìn. Wọ́n ṣàmá deal dé level tí mi ní ráṣọ mi ta. Kó má deal pẹ̀lú ẹ̀ dé level tí mi ní ráṣọ mi ta. Ògùn ló máa pa Sultan of Sokoto. Á da fún yín jàre. Wúù, màámi, ẹ kújọ́ mẹ́ta. Màámi Grace, ẹ kújọ́ mẹ́ta o. Màámi, ẹ káàbọ̀ sórí ètò. Àwẹ̀ tí ń gbòmí, àwẹ̀ tí ń gbòmí.
Mi ò lè pariwo lọ títí mọ́, àwẹ̀ ń gbòmí. Sultan of Sokoto ní number one terrorist tó yẹ káwọn deal pẹ̀lú social media. I can't stop laughing. Máyì ti mú gbó lórí sàrí òkú. Ó dà pé èèyàn ò gbọ́ kíní yẹn dáadáa ní ò jẹ́ kẹ́ máa wò pé ah, ká lè gbọ́ dáadáa ni. Ó dà pé comment yẹn máa flow. Ó ní number one terrorist social media. Social media ní terrorist tó yẹ kẹ́ deal pẹ̀lú. Ẹ̀gbọ́n lórí burúkú ni bọ̀bọ̀ Fúlàní. Ẹ jọ, ṣé social media ló wọlé lọ́lọ́pọ̀ àwọn èèyàn? Ah, ayé wa ṣáà lóde. Ẹ ṣeun, mo dúpẹ́ sà, máa mo dúpẹ́ mà. Ayé wa ṣáà ní lóde. Ẹ wo bí ta padà wá já sí. Ọmọ Yorùbá tata adẹni ká gba Yorùbá nation, ká bọ́ lóko ẹrú. Kéèyàn owó sùsù kó ní number one terrorist social media ni tó yẹ kó deal pẹ̀lú social media. Ẹ jọ, irú pásù wo lọ́ba Sultan of Sokoto fi ramp gbó ẹ̀? God bless you. That is what I've been saying. Ó dà pé ẹ̀ṣẹ̀ join wa ni. Social media ní ìmọ́lẹ̀ tá à ń lò. Ó dà pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ join wa ni. Social media, tí ò bá ṣe ti social media, wọ́n ti finish wa tán Nàìjíríà yẹn. Tí ò bá ṣe ti social media ni, nǹkan á ti bàjẹ́ ju ibi tó bàjẹ́ dé yìí lọ. Social media yẹn ni Sultan of Sokoto wá nípò òun gangan ni terrorist. Kò ní kó lọ Sambisa Forest, kó lọ kó àwọn family ẹ̀ tó lẹ́ni tó bá bá wọn jà bá Almighty Allah jà. Ẹ wò, kò sọ̀rọ̀ mọ́. Ògo ni fún Jésù, ògo ni fún Jésù. Ṣe rí ohun tí mo kàn máa sọ lórí ọ̀rọ̀ yìí ni wípé àwa tá à ń pè fún òmìnira, tá a dúró tán, ẹ jẹ́ a dúró tán. Ojú òní tiwa. A ti lo 2 hours pé mi ní lè continue mọ́. Program mi ti ń gùn jù. Ó yẹ kí n gba call wọlé, but I won't. Mi ní gba call. Mo wá lè wá bẹ̀rẹ̀ ẹjọ́ mi o, but for today, 2 hours la fẹ́ lò. 2 hours wá ti pé. Yóò bá ẹ jẹ́ ká jí o. Ewu ń bẹ lóko ló ń gẹ o. Tí ò bá sí social media, wọ́n ti pa wá tán o. Kó má jẹ́ pé ohun tí Sultan of Sokoto sọ, ìbọn ṣe máa wọlé pa everybody ló dẹ́kun tó fẹ́ ṣiṣẹ́ lé lórí o. Kó má yẹ pé Sultan of Sokoto ti ní mission pẹ̀lú àwọn kan tó fẹ́ finish everybody. Ẹlòmíì tó bá sùn lálẹ́ nílé ẹ̀, ìgbérí ẹ̀ báyìí ní fóònù ẹ̀ máa wà o. Tó bá gbọ́ kokoko lójú TV, ó lè jẹ́ lẹ́yìn ilẹ̀kùn jàre, mo ní lójú TV. Tó bá gbọ́ kokoko lẹ́yìn ilẹ̀kùn, ó lè jẹ́ku lásán ló ń ṣeré bẹ́ẹ̀ o. Ó máa sáré tan video record ni o, àbí kó sáré go live o. Káṣírí wọn má bàa máa tún mọ́ ni o. Ọmọ Yorùbá, ẹ jí o. Mark Zuckerberg, tó bá ti wá bẹ́ẹ̀, bó ṣe ṣe fún wọn ní 2021, 2020, bẹ́ẹ̀ náà ni kò tún ṣe fún wọn, tún charge wọn lóbìtìbìtì owó. Àwa ti mọ̀ wípé wọn ò lè fowó yẹn help wa Nàìjíríà, but kọ́ máa kó dànù. Ọlọ́run á jẹ̀rí ara ẹ̀. Gbogbo táwọn fọ́n dànù yẹn, àwa máa padà kó èrè ẹ̀. Gba òbítíbitì owó lọ́wọ́ wọn. YouTube gba tiẹ̀, TikTok gba tiẹ̀ lọ́wọ́ àwọn Nigerian government, because wọ́n á gbé ìgbésẹ̀ yẹn. Ṣé gbogbo yín ti gbàgbé wípé nǹkan tí Sultan of Sokoto sọ yìí, òun náà ni bàbá burúkú ẹ̀ tẹ̀ gbúròó mi ìgbúrò bàbá yẹn mọ̀, bàbá Lai Muhammed, Lai Muhammed. Ṣe rí bí màá ṣe continue show yìí tó ẹ jẹ́ kó yá mi lára pẹ̀lú comment tí mi ò rí. Ṣe ṣàrántí Lai Muhammed? Ṣe mọ̀ pé bó ṣe ní kó ban Twitter ní Nàìjíríà nìyẹn, tó fi ní pé wọ́n ban Twitter ní Nàìjíríà, tó jẹ́ pé idea làwọn èèyàn lò tó fi rí Twitter lò ní Nàìjíríà? Ṣe mọ̀ pé bí Lai náà ṣe ṣe nìyẹn ní 2021, tí Lai sọ wípé social media òun ló fi da Nàìjíríà rú, òun ló fẹ́ fi kógun wọ Nàìjíríà? Àtìgbà yẹn ló ti ní pé wọ́n lọ sanwó fún àwọn hacker tí wọ́n fi hack account gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, tó fi bà page wa jẹ́. Tẹ́lẹ̀ tí a bá ń ṣe program Yorùbá Nation, ẹ máa máa wo èrò bí omi níwájú wa ni. Kì í ṣe pé gbogbo àwọn èrò tẹ́ ẹ̀ rí nígbà yẹn, kì í ṣe pé robot ni wọ́n o, èèyàn ni wọ́n o. Notification ni wọ́n ń gbà ni wọ́n fi join program o. Nísìnyí wọn ò gba notification mọ́ o. Kì í ṣe wípé àní followers mọ́ o. Mo rántí nígbà tí, ah, màmí ilẹ̀ mú wa mà, ẹ káàbọ̀ sórí ètò mà, ẹ ká sọ mà. Ẹ rántí ní, ah, mo fẹ́ sọ kankan ní ìsìn. Ẹ mo rántí ní 2022, nígbà tí mo bẹ̀rẹ̀ program padà, ohun tó ṣẹlẹ̀ sí mi ni mo fẹ́ sọ fún yìí. Meanwhile, gbogbo page mi làwọn DSS yẹn monitor. Gbà tí mo wá sọ fún yín wípé mo ti dé padà, mo ti fẹ́ bẹ̀rẹ̀ program padà, that was Around inú oṣù karùn-ún, yes, mi ò ṣe mistake, inú oṣù karùn-ún, I think it's on the 26, torí mo rántí pé mo ní appointment kan tí mo fẹ́ lọ fún ní inú oṣù kẹfà fún travel mi ni mo fi padà sí Nàìjíríà nínú oṣù karùn-ún yẹn tí mo kúrò ní Kútọ́nù, from Ghana padà sí Kútọ́nù, from Kútọ́nù padà sí Nàìjíríà again. So mi lè rántí ìgbà tí mo bẹ̀rẹ̀ program padà. Kí ni mo bẹ̀rẹ̀ program padà fún? Gbogbo period yẹn, followers tí mo ní lórí page mi ẹyọ kan, I have 80,000 followers then. Nígbà tí mo dé, tí mo bẹ̀rẹ̀ program, ìjọ́ tí mo announce wípé mo bẹ̀rẹ̀ program padà, wọn ò tamper page mi. First week, second week, third week, gbà tó wáyé para mi ti sílé, mo ti ń tẹnu bọ̀rọ̀, mo ti ń sọ bó ṣe ń lọ, wọ́n tọwọ́ bọ page mi straight. Mo kàn máa dédé jí láàárọ̀ báyìí, máa gbọ́ pé yọ 1,000 ti unfollow mi. Màá tún dédé wo fóònù mi báyìí, màá tún rí pé yọ 2,000 ti unfollow mi. Kì í ṣe àwọn èèyàn lọ́wọ́ unfollow mi o, àwọn hacker tí wọ́n sanwó fún ni. Wọ́n gbé page mi yẹn lọ tán díẹ̀ ló kù. Wọ́n dẹ̀ unfollow mi títí títí tí ó dẹ̀ kù èèyàn 54,000. Ṣé wọ́n láwọn 54,000 yẹn, agídí láwọn 5,000 people lọ́ máa fi gba notification tí bá ń ṣe program. Ẹ lọ wo gbogbo àwọn tá a dúró sórí òtítọ́, especially àwọn Yorùbá Nation agitator. Ẹ lọ wo gbogbo wa tá a bá ṣe program sí, àfijọ́ tá a bá ṣe program ganu sí ọ̀rọ̀ àwọn bíi irú ọ̀rọ̀ Òṣùpá tó ṣẹlẹ̀ ń sìn, ká ganu sí, àbírú ọ̀rọ̀ wedding Ìyábọ̀ Òjó sí, ká ganu sí, amarérò wò wá. Ẹ jẹ́ ká ṣe normal program láti fi agitate, agídí la máa fi réyàn 2,000, 3,000 wò wá. Ẹ dẹ̀ lọ wòye followers ta ní. I was like, kí ló ń ṣẹlẹ̀? Later ni mo wá rí wípé wọ́n tọwọ́ bọ page mi yẹn ni, kó tó wá di wípé followers mi wá increase padà. Èmi ò ra followers rí tí followers page Lady K Olúwaṣòyẹn tó wá fi wọ 290,000 followers. That 290,000 followers, tí bá wá ṣe program, àwọn tó máa gba notification, wọ́n lè má pé 500. Ẹ wá lọ wo àwọn tó ń ṣe fracas yẹn tí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ àti máa tú àṣírí ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kọ́mà tí wá sí online ni ẹ ti gbọ́ pé èèyàn 100,000 wò wọ́n, èèyàn 20,000 wò wọ́n, èèyàn 30,000 wò wọ́n. But ìjọ tá a bá ṣe program, táwọn náà bá bá wọn ganu sí ọ̀rọ̀ àwọn tí ò ń ṣe olóṣèlú, tá a bá bá wọn ganu sí, ẹ lọ wo iye population èèyàn tó máa wò wá. Ẹ wo tí bá ṣe program fún ọba mi gbà mí, ẹ lọ wo iye èrò tó máa wò wọ́n, máa pọ̀ yapa. Gbogbo iṣẹ́ burúkú tó ń ṣe nìyẹn. Àti ìgbà tí Lai Muhammed ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Òun ni Sultan of Sokoto tún rán wọn létí padà yìí pé ibi tẹ́ bá ṣe yẹn dé láti gbà yẹn, ẹ tún wá bẹ̀rẹ̀ nísìnyí, because a sì níbi tó lágbára tá à ń lọ pẹ̀lú àwọn people yìí. Àwọn ọmọ Yorùbá ní ká wá jí, ká má sùn. Ẹ jẹ́ ká jí, because nǹkan táwọn people fẹ́ ṣe fún wa, Ọlọ́run nìkan ló mọ̀. Bá ṣe ń pariwo bọ̀ láti ìgbà yẹn náà nìyí o. Ṣàmà ní gbogbo ta sọ́gbà yẹn kò ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Lai Muhammed, ọmọ Yorùbá, òun lẹ́ni àkọ́kọ́ tó wọ́n kọ́ ní kọ́ deal pẹ̀lú internet, pẹ̀lú gbogbo àwọn tó ṣe program lórí internet. Ó lè dédé máa ṣe program lọ́ba, wọ́n flag ẹ̀ dànù. Tó bá flag ẹ̀ báyìí, ò ní rí ẹ̀ tábọ̀. Àìmọye ìgbà wọ́n ti gbé page àwọn èèyàn lọ lórí social media lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ lọ wo àwọn tó kù mí náà tó bá ṣe program gbà yẹn, ẹ lọ wo èrò bó ṣe máa pọ̀. Táwọn tiẹ̀ túbọ̀ bóyá àwọn atajọ́ ṣe Yorùbá Nation ni wọ́n tọwọ́ bọ page. Èmi o, gẹ́gẹ́ bí èmi o, èmi tèmi o, mi ò ever rò sí àwọn tajọ́ ṣe Yorùbá Nation pé bí àwọn ló ń bínú, pé bí àwọn rérò jù wọ́n lọ́wọ́ tọwọ́ bọ page mi. No, because mo ní àròjinlẹ̀ mi lójú ní mo sì ní tìta. I know that pé Nigerian government, mo farabalẹ̀, mo jókòó, mo gbá research yẹn pé ok, iṣẹ́ ọwọ́ Lai Muhammed nígbà yẹn òun ló dáhùn yìí. Ó affect àwọn èèyàn dì sí. Ẹ máa ṣe program, àwọn èèyàn nígbà notification. Àwọn èèyàn wa máa pè pé àmì ìrí program yìí wò látòṣù 3. Ẹni kí ni mo ṣe ṣe program lánàá lánàá? Ẹ ah, mi ò rí notification. Ẹ jẹ́ kí n lọ wo iṣẹ́ àwọn people yìí. Ọmọ Yorùbá tàtà, èjì, ẹ má sùn. Nísìnyí tọ́lọ́hún ti bá wa ti ọwọ́ bọ Sultan of Sokoto lẹ́nu tó ti lè sọ̀rọ̀ síta, ẹ jẹ́ ká jí, ká má sùn o. Àmọ́ bí tó máa gbàyọ sí wa o. Ẹlòmíì akọ́sùn á jí, á rí pé Facebook ẹ̀ ti ṣe wá rí àwọn tí wọn bá wọn dá sọ̀rọ̀ Yorùbá Nation, tí wọn dá sọ̀rọ̀ ohun Nàìjíríà láti tú àṣírí wọn, péjì wọn kò sí nǹkan tó máa ṣe. Bó ṣe jẹ́ nìyẹn. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò tìtẹ̀ní. Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Ẹ mo rí comment Lady K carry go. Nígbà mo ní ẹjẹ́ mo rí comment, ẹ̀ dá mi lóhùn. So mo máa round up, mo máa round up. Àwẹ̀ ń gbọ́ mi, mo wà nú àwẹ̀, nínú àwẹ̀ 41, mo gba one orí ẹ̀ tẹ̀lé. So mo wá tún wá lè máa fi ẹ̀nà já àwẹ̀ mi kí wọ́n máa fi pariwo, ẹ bá wa ṣí ẹ comment, ṣé ẹ ń gbọ́ mi? Ṣé ó loud? Ó ti loud lọ́dọ̀ Sultan of Sokoto, ó ti mú gbó orí bẹ́ẹ̀rì. Tí ẹ bá gbọ́ fídíò ìtàn, tẹ bá gbọ́ gbogbo nǹkan tó sọ bẹ́ẹ̀ o, ẹ jẹ́ ká play ẹ̀tọ́. Anyways, kò sí wàhálà. Ẹ wá raṣọ ohun mọ bí táyọ̀ kẹwàá bá mi ra o. Ah, màmá àfàwọn èèyàn jógan o. Oh my God, tí a bá ṣe bẹ́ẹ̀, tí a lajú wa sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀, Ọlọ́run gbọ́, máa rẹ́rìn o. Kẹ má ní mi ò sọ sílẹ̀ o, ẹ̀rín náà ni o.
Àfi bí àfiṣe o, máa rẹ́rìn o, torí à ń sọ ń sìn yìí, àwọn kan ò tí believe. So tó bá délẹ̀, èmi máa rẹ́rìn. Ẹ wá ra aṣọ, ẹ wá ra, kí ló ti ń pè, jewelries, ẹ wá ra jewelries ní agbára Ọlọ́run, ọdún ayọ̀. Where can you get what? The video? Okay, ó ní page kan tó gbé jáde, mọ́ bọ̀. Orí YouTube lẹ́ẹ̀ máa ti lọ get ẹ o. News Center, ẹ type new news ni mo fẹ́ sọ, mo ní news center. Tẹ́ bá ti type ẹ̀ sórí YouTube, á gbé yín lọ sórí YouTube tó ti ṣe kínní, tó ti sọ gbogbo nǹkan tó sọ. Fídíò ni ó dún kódà, ó dúró ní for good 27 minutes tó fi ń sọ̀rọ̀ yẹn, kẹ́ lè mọ ibi tó ka lára ni. Ó dé stage kó fẹ́ máa sunkún. So tẹ́ bá yàwọn tó bá kọ comment wípé Sultan of Sokoto sunkún, ohun tó bìrè o, ọ̀rọ̀ gbọ́ngàn fídíò yọ Ọlọ́run dẹ̀ ló ti ọwọ́ bọ̀ lẹ́nu. Ó wá kù sọ́wọ́ èmi àti yín bá ṣe máa ṣiṣẹ́ lórí ẹ̀. How much is it? Is what? Kí lẹ̀ béèrè pé how much is it? Ṣáṣọ àbí kí nìyẹn? So ẹ̀yin tẹ́ ẹ̀ bí mi lórí TikTok pé mo lẹ ti lè get fídíò yẹn, ẹ lọ type News Center, torí tí bá pè papọ̀ wà láyé ẹ̀ ní gbọ́, máa pè wọ́n nára wọn sókè pé fún yín ní kọ̀ọ̀kan. News Center YouTube, tẹ́ bá ti type News Center sórí YouTube, ó máa gbé page yẹn wá fún yín. Ẹ wá scroll lọ sísàlẹ̀. Ẹ má wọ lórí live video, orí recording video. Ibi tó tún wá wọ̀ sí dé, wọ́n record ẹ̀ ní. Ọlọ́run Elédùmarè ṣàánú mi. Wọ́n record ẹ̀ nínú hall tó ti ṣe ni lọ́wọ́ lọ post. So mo ṣe jẹ́ nìyẹn. So bí máa ti get ẹ̀ ni mo ti sọ fún yẹn, mi ò ń ṣe ẹ tó máa ní à mi ò mọ̀. Ohun tí bá mọ̀, máa sọ pé mo mọ̀. Wọ́n ní stop laughing now. Ah, ẹ wo, mi ti ẹ̀ tí laugh sir. Daddy, ẹ má bínú sir, mi ti laugh. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ẹ a day is coming, mo máa ṣì laugh, máa laugh báyìí. Ẹ wò, ẹlòmíà fẹ́ lè bínú sọ wípé òun ò ní wo program lè dìké mọ́, kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ wá ra aṣọ, ẹ wá ra jewelries. Mo ní jewelries ọkùnrin, mo ní tóbìnrin. Aṣọ wà, purse wà, African food wà, spiritual items wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nìdí ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ back to sender, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ ìbùkún, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Ṣòdì, baby of Yorùbá Nation. Any spiritual items tẹ́ bá fẹ́, ikú òṣèdédé ẹ̀dẹ̀ ẹ̀ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe sí, àbí ó tún gẹ̀tà sí bí ẹ wá nǹkan tẹ́ máa lò tó jẹ́ spiritual items, ẹ pè mí. Any country, bàbá yín send ẹ̀. Confirm confirmator. Ẹ jẹ́ polówó ọjà mi. Bẹ́ẹ̀ bá ní a máa ṣe program, á polówó. Wọ́n bà péjì jẹ́, ẹ̀yin náà tún ní bá wa ṣí ẹ̀ ní comment. Ẹ wo lọ́fíńdà lélẹ̀, àwọn ará TikTok kò rẹ́rìn ní àwọn àìwọ̀ a máa rẹ́rìn, ẹ̀rí ayọ̀ la máa rí àti rẹ́rìn báyìí. Preamble lélẹ̀ tá à ń ṣe ẹ́ akọ̀ṣì ń ṣe preparation lẹ́nu ẹ̀. So lọ́fíńdà rẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pep spiritual items, ẹ̀yin tẹ́ bá ní the lọ́fíńdà ọ̀nọ́là, òun ní the big size, I have it here in Canada, I'm it downtown. Ẹ̀yin tẹ́ bá ní the lọ́fíńdà back to sender, the big size, ó wà. Ẹ̀yin tẹ́ bá ní the lọ́fíńdà Only Michael, ó wà. Ẹ̀yin tẹ́ bá ní the Miss Paris, kò sí Miss Paris ńlá mọ́, kò sí medium size mọ́, kékeré kékeré ló wà, òun nìyí. Ẹ̀yin tẹ́ bá ní ìdẹ, ẹ̀yin tẹ́ bá tún wá ní the lọ́fíńdà tẹ́ lè lò fún blessing, iṣẹ́ àánú or whatever whatever, even without ṣe iṣẹ́ kankan sí, you can use it like this and it will work for you. Òun ni lọ́fíńdà ní lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá wá níbi oil, oh, mo ti ta ìkan náà oil bíbá, ó láwọn kan tí mo kó síbi tí mo fi ń polówó, mo ti gbà wípé mo ti yọ́nú ẹ̀ta, màá kó mi síbẹ̀ padà. Òun ni oil àánú, ẹ kàn máa fi para ní tẹ̀lé ṣàdúrà, gbogbo wa la jọ máa ráàánú gbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá need anything spiritual items, ẹ contact me. Ẹ̀yin tẹ́ need àwọn iṣẹ́ tẹ́ lè lò láti fi wé ọwọ́ ayé, curse breaker, awẹ̀gúnwẹ̀ èpè, òun ní ọṣẹ ẹ̀fọ́rí àṣeyọrí, òun náà wà available. Àgbélépọ̀tà, back to sender, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 is available. Ẹ̀yẹ ṣáà ti pè mí, ẹ̀yẹ ṣáà ti ṣàlàyé fún mi, màá mọ orí tí máa send sí yín, tẹ̀dẹ̀ máa lò, tẹ̀dẹ̀ máa rí iṣẹ́. Our spiritual item is moving well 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 well. Ẹ wò, kì í ṣe àwọn products tẹ máa rà tẹ máa fèpè ránṣẹ́ sí mi. Mo láwọn tó yẹ pé wọ́n ti ra spiritual items lọ́wọ́ mi, wọ́n tún tura pé Lady K ó lọ́ọ́ ṣe kọ́tẹ̀tà fún mi, mi ìfẹ́ kó tán, ó dẹ̀ ti kú kékeré, please, I need, tí mo tún send ẹ̀ sí wọn. Yes, èmi ò parọ́ fún yàn. Even our mercy oil and victory oil, mo mọ ìyàwó tó ti ra oil tó yẹ pé wọ́n tẹ̀ wá ní ìpara mi tán lò mọ́ sí. Mercy oil àti victory oil mi lọ́dẹ̀ ń lò. Mi ò lè má send ẹ̀ sí wọn pápá báyìí, mo ti bá wọn send ẹ̀, òun lọ́dẹ̀ ń lò sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí oil àánú, gbogbo alájọ máa ráàánú gbà. Ẹ̀yin tẹ́ bá nídìí tìṣẹ́gun, tìṣẹ́gun náà wà, kò sí nínú pálí mọ́. So but ó wà nínú bíbá náà ni, kò kàn sínú àwọn tí mo fi wá ṣe sample fi polówó fún yín. So ọṣẹ àánú, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ ìṣẹ́gun, awẹ́bíwẹ́ èpè, ọṣẹ arọ́bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ọṣẹ àánú, òun nìyí. Ọṣẹ àánú yìí sí ọṣẹ ajé yìí.
Pẹ̀lú perf lòun wà ní tiẹ̀. Adẹni tí ò ní perf náà nínú, tó yẹ pé ọṣẹ lásán ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pẹ̀lẹ́ dídé Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Tó bá dẹ̀ jẹ́ oyin gidi, mo ní àwọn oyin size by size, oyin gidi tó ń bọ̀. Mo ní wọn size by size. Ike ńlá wà, ike kékeré wà. Ẹ jẹ́ fún ọyìn. Oyin ni eléyìí sì yìí, mo ti bùtà fún yọ̀nù ẹ̀. Òun ni oyin original, original honey. Mo ní ike tí ò tó eléyìí. Eléyìí náà sì, èèyàn kan ló ra half nínú eléyìí. Èèyàn ló ra half ike yìí pé àlẹ́ díkẹ́ half ẹ̀ làwọn fẹ́. Fine, no problem. Mo ní ike tí màá fi bá yín sílẹ̀, màá sílẹ̀ kí tó send ẹ̀ sí yín, tẹ́lẹ̀ mọ̀ pé mo kó pé. So oyin wà, ẹ̀yin tẹ́ bá nídìí oyin, original oyin. Mo send oyin lọ sí UK. Tẹ́ ẹ bá ti mind, ìtí mo sì send lánàá, UK ló lọ. Ibi tí mo ti ṣe ilé ìta, UK ni mo send ẹ̀ sí. So kò síbi tí mi ò send àwọn ọjà mi sí, kò sí. Tí bá dẹ̀ ti sọ fún yín pé gbà báyìí, ó máa dọ́dọ̀ yẹn, trust me, ó máa débẹ̀. Hamilton ni mo wà ní Canada. Àdúrà gbogbo wa máa gbà lágbára Ọlọ́run. A ní ṣàṣedànù, ibi oníṣẹ̀lẹ̀ sí wa, àbúrò oníṣẹ̀lẹ̀ sí wa, a ní ṣubú fọ̀táyọ̀. Èèyàn, mo ṣì wà lórí program màmá. Ẹ lọ́ màá, mo wà lórí program mà. Ẹ jẹ́ ṣe tán, màá pè yín. Ok, ìyá mi, ẹ ṣeun gan ni mummy. Thank you so much ma, more blessing. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ dẹ̀ kó àdúró tì táwọn èèyàn wa nìbàdàn náà. Mo yẹ send fídíò tó ń ṣe lẹ́ni, mo send ẹ̀ sí, mo wo fídíò yẹn, orí mi wú bí wọ́n ṣe ń fò sókè tó pariwo nígbà tó gbọ́ pé mummy kan láti Amẹ́ríkà, wọ́n fi ₦31,000 cash ránṣẹ́ sí wa. Wọ́n fò sókè. Àmú ní no, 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 mummy gbọ́dọ̀ wo fídíò yìí ni mo fi send ẹ̀ sí yín. Ẹ ṣé o, ìyá mi, ojú òní tì yín o, ẹ ní wọ́wọ́ tì. Gbogbo owó tẹ send ni mo send o, 31,008 kìíní kan, gbogbo ẹ mo send sí wọn o. Àmọ́ ẹni kówó jíṣẹ́, iye tó sọ fún wọn nìyẹn, 31,000. Wọ́n dà pé ó fi change orí ẹ̀, ó fi ṣòwò mọ́tò. I think so, I think so. But gbogbo owó yẹn, I deliver everything fún wọn. Gbogbo owó tí mo send sí wọn is 281,000 pẹ̀lú change tó wà lórí owó tẹ send yẹn. So mo deliver 31,000 plus yẹn fún wọn lórúkọ yín. Mo dẹ̀ fún wọn ní ìtẹ́mi náà máa ń fún wọn kó fi ra oúnjẹ. So ẹ ṣé gan ni, ìyá mi, ẹ kú àdúró tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi help àwọn èèyàn lórí platform yìí. Èmi kọ́ lẹ̀ ń ṣe fún o, Ọlọ́run ni. Ọlọ́run á dẹ̀ bá mi san fún yín ní ìlọ́po ìlọ́po. Gbogbo bí tẹ́ ẹ̀rọ kórè sí àti bí tẹ́ ẹ̀rọ kan sí, gbogbo wa pátá àjọ rẹ̀ àánú gbà, torí èmi náà ní ìdánú o, àánú ò pọ̀ jù o, mo ní ìdánú. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni o, á tún máa fàyà tí àlàáfíà pàdé. I should say the YouTube name again. Mo ní kẹ́ type news, NEWX, news. Ẹ mi ò mọ nǹkan pronounce, tó bá yẹ pé pronunciation mi ní ẹ get, bóyá kí n mọ̀ spell ẹ̀ fún yín. Èmi ò mọ̀ nǹkan pronounce o, kì í ṣe pé mo fi yolódo, ṣùgbọ́n àwọn èèyàn máa rò bí mo fi yolódo ni. Ẹ wà ìgbà tí mo ti pe news, èmi gan mọ̀ pé pronunciation yóò sound well létí, but kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Bọ́ọ̀lù ń ṣe dá mi nìyẹn. Ṣe tí ń get ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Mo fẹ́ round up o lórí TikTok. Tẹ bá ti get ẹ, tẹ yes. Wọ́n dẹ̀ ti comment, please. Wọ́n ní, "Please, can you call the name again? Can you say the name of the YouTube again?" Wọ́n ti comment, comment, comment síbẹ̀. Ṣé ti get ẹ bí mo ṣe pè fún yín nísìn? News what? Okay, good. Ẹ ti get news. Center, center, center. Ṣé ti get yẹn náà? Àbí kí n spell ẹ̀? Center. Yes, you get it. Ẹ wá fi TV sí YouTube name tẹ́ wá ní ẹbẹ̀ lẹ́ẹ̀ máa ti rí fídíò yẹn. Àwọn èèyàn ní interest sí fídíò yẹn, but ẹ bá mi share, ẹ comment, ẹ ṣe ó jẹ́ kí program yẹn kó sú mi. That is why. Ẹ̀hẹ́, òun náà lọ ti bá mi kọ sórí fi YouTube ń bíbà. Ọ ti get ẹ. TV, yes, TV. Kò tọ́pẹ́, àjọ wà fúnra wa ní àní kí gbogbo wa jọ pawọ́pọ̀, kájọ ṣe kíni, kájọ expose àwọn ẹni ibi, ká má dákẹ́. Ọláyin tó bá dákẹ́ tari àbá dákẹ́. Àwọn gangan ní terrorist. Àwọn ló yẹ kó deal pẹ̀lú, kì í ṣe social media, kì í ṣe àwọn tá à ń post sí social media. Fún Sultan láti sọ wípé number one terrorist tó yẹ kó deal pẹ̀lú làwọn tó ń post sí social media, àwọn tó ń lo social media, tó máa kọ oríṣiríṣi nǹkan síbẹ̀, pé àwọn ní number one terrorist. Can you imagine? Ẹ pẹ̀lú yẹn ti lọ ìlú òyìnbó, gbogbo ìlú káàkiri, wọ́n post, wọ́n gbé nǹkan tó bá ṣẹlẹ̀, wọ́n gbé sí social media. Nàìjíríà ló ti wá pé àwọn tó ń post, tó tú àṣírí, tó jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ló ti wá pé wọ́n ní terrorist. Tó wà níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Mo rí comment kan náà bẹ́ẹ̀ yẹn fírí lẹ́ẹ̀kan, ṣé mo sì lè rí ṣá? Ẹ̀hẹ́n, mo ti padà rí. Mercy Pef ó wà, ọṣẹ àánú wà, ọṣẹ lọ́fíńdà àánú wà. Yìí tẹ́ bá fẹ́, ẹ contact mi. Canada ni mo wà o, Canada ni mo wà ní Hamilton. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o.
A ti lọ bí eré bí eré, a tún lọ 2.5 hours. Ó dàbọ̀.